So I just came to defend King White pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, mo feel ẹ̀ bẹ́ẹ̀. Bọ́lọ́run dẹ̀ fẹ́ kí ìwọ náà rí i pé bóyá àwọn ìjà tó ti jà sẹ́yìn tán ti tì ẹ́, Ọlọ́run fẹ́ kó rí i pé bẹ́ẹ̀ ṣe purọ́ mọ́ wọn, òun ò sùn o, Mohbad ò dẹ̀ sùn bẹ́ẹ̀. King White, Oòduà ní mí tọkàntọkàn, ọmọ ìyá ni ẹ́, ọmọ ìyá mi ni ẹ́. Àjíjọ jàdú obìnrin kankan, àjíjọ jàdú anything, anytime. Tẹ bá fẹ́ gbóòótọ́, èmi àti King White ti sọ̀rọ̀ tẹ́ẹ̀mẹ́ta lénìí ìgbà tí mo wà ní police lọ́dọ̀ commissioner of police lénìí, èmi àti ẹ sọ̀rọ̀, ó dẹ̀ tún fún mi ní intel tó mo dẹ̀ lọ verify intel ẹ̀. Gbogbo ẹ̀ la dẹ̀ máa kó síta in the next few days. So gbogbo ẹ̀yin tẹ̀ ń dìtẹ̀ King White, ẹ lọ ṣọ́ra now. Àwọn tó ń sọ pé wọ́n fúnyàn lówó, wọn fún lówó, ṣèbó owó lèmi fi lọ sí command, mo lọ rí commissioner lẹ́yìn, owó ni mo fi rìn. Wọn ní kí wọn máa gbowó, wọn ní kó máa fúnyàn lówó. Tẹ bá fúnyàn lówó, ẹ wá máa bu. Ó fi iṣẹ́ ẹ lẹ̀, ó fìyàwó lẹ̀, ẹ ránṣẹ́, ó ń ṣiṣẹ́ yín, ẹ wá gbé síta, ẹ wá ní ó ń kówó jẹ. Àwọn tó ń kó yín jẹ, tó ń láǹbà yín, ẹ bú wọn o, ẹ bú wọn o. Bẹ̀tẹ̀ òun tó jẹ́ pé at least ó lè ti máa jàjà tó jẹ́ pé kò clear fọ̀ọ́ká wá sọ pé nǹkan tó ń ṣe kò right, but at least nǹkan tó yé yín ló bá yín ṣe. Ẹ wá dìtẹ̀ sí, ẹ wá dà síta bí ẹran, ẹ wá ń bú ẹni ẹlẹ́ni. Ṣe rí pé ẹ̀yin lẹ̀ ní lákàyè pé ó parí ìjà? Ṣe fẹ́ kó tó tí King tí n bá gbé King White tó bá lọ sẹ́wọ̀n, mélòó nu yín ló fẹ́ bá lọ sẹ́wọ̀n? Fi King White lẹ̀ o, ẹgbẹ́ wa ni àwa ní kẹ́tì mọ́lé. Ẹ̀yin olòṣì, ẹ̀yin rádaràdà ọmọ ènìyàn, ẹ̀yin ọmọ èṣù wa. Ó yọrí ẹ̀ ni ó dẹ̀ mo dẹ̀ láìkẹ̀ fún nǹkan tó ṣe. Wọn ò ní sanwó fún mi tí n bá gbé náà tán bá tì mọ́lé. Kílẹ̀ tọ́ mi pé mo ti ọmọ ẹnìkejì mi mọ́ ẹ̀wọ̀n, bó right o, bó wrong o, bí mo lágbára mi ò lágbára ẹ o. Kílẹ̀ tọ́ mi pé bí wọn tiẹ̀ tí mọ́lé pé òkè òun náà ní connection, ó lágbára, ó dẹ̀ lọ síbẹ̀, ó dẹ̀ pẹ̀ wọ́n tó mọ̀, wọ́n dẹ̀ ní pé ẹ fọmọ ilẹ̀. Time tó máa fi lọ dáhùn query yẹn, time tó máa fi lọ dáhùn query yẹn, kí ni mo gain? Kí ni mo fẹ́ gain? Ẹ̀yin tẹ̀ ń wájà, tẹ̀ ń sọ justice for Mohbad, tẹ̀ ń jẹ́ kó rí justice wọ́, ṣé ẹ lójú tì ní? Ẹ dẹ̀ jókòó, ẹ dẹ̀ máa castigate yàn, ẹ máa bú yàn pé ó parí ìjà, ó parí ìjà. Lẹ́dẹ̀ sọ́ di námà tó kú sójú títì. Ó parí ìjà, kò ní dá fún ìyá aláya gbogbo wọn tó bá ń dìtẹ̀ bọ́ yẹn pé ó parí ìjà. Ẹ ní lọ́rùn rere wọ̀. Ó parí ìjà, lẹ́wà ń sunkún. Ó parí ìjà, kò dẹ́ ṣe pé plan ẹ̀ divine. Ẹ máa ń gbọ́ divine intervention, divine fucking intervention on plan. Ayé ń jà less than 12 hours before that conversation on this platform. Tèmi dẹ̀ sọ fún yín pé lọ síbẹ̀, tó bá bí ẹ̀dá lọ síbẹ̀, mi á yọjú síbẹ̀ káwo bóyá o máa kúrò ńbẹ̀. Tó bá lọ sẹ́wọ̀n, mélòó nu yín ló máa tẹ̀lé? Mélòó nu yín? Ìwọ tó bá mọ̀ pé ó máa tẹ̀lé King White lọ sẹ́wọ̀n, tó bá lọ sẹ́wọ̀n, DM me, DM me. Ọlọ́run ti níbọ̀ yìí ò ní lọ sẹ́wọ̀n lórúkọ mi, kò ní lọ sẹ́wọ̀n lórí case yìí. Orí dẹ̀ ti yọ. Ẹ̀yin torí bá dẹ̀ ń ta, ẹ lọ forí gbági. Torí bá ń ta yín, ẹ lọ fi gbági. Bọ́mọlọ́mọ parí ìjà, ó wá di topic fún yín. Ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ nẹ́ tẹ́ fẹ́ bá dìtẹ̀ mọ́, ẹ ti wá ń jà láàrin ara yín, ẹ wá ń sunkún, wọ́n fún lówó, ó ń gbowó, ó ṣòwò, ó ṣe gbá, ó ṣàwo. Ẹ̀yin nǹkan tí mi ò ṣe lé bí mo ṣe wà yìí, tí n bá tọrọ láti fi ṣe justice for Mohbad, máa tọrọ ìyáláyà gbogbo yín, kò sẹ́ni tó máa fún mi lómi ò fowó yín, torí wèrè ní gbogbo yín. You give so you can say you're giving. You give just to be proud. Jésù ti sọ̀rọ̀ yín, Jésù ti sọ̀rọ̀ yín. You give so that you can be seen as righteous, but you are evil. You are very wicked people.
Wahala everywhere.
Ta gonorrhea, ó dẹ̀ péré lọ́kùnrin, ó dẹ̀ péré lọ́kùnrin, ó dẹ̀ jókòó síbẹ̀. Ó dẹ̀ péré lọ́kùnrin, ó dẹ̀ péré lọ́kùnrin, ó dẹ̀ jókòó síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ní kí Sammy J mute, Sammy J, Sammy J mute, Sammy J, your yeah. So MFM, God has used your platform. God has used your platform to settle the matter. Rejoice, rejoice. Ọlọ́run ló ní kó sùn. Ọlọ́run ló fún ẹ lóhun yẹn. Ṣé o mọ̀ pé ńgbà tí Jésù tó ní "Watch and pray," the disciples were willing to watch. They loved the master so much. But ẹ̀mí Ọlọ́run sọ pé ẹ̀yin ẹ máa sùn torí mo fẹ́ kán kọ sílẹ̀ pé ẹ sùn torí ọmọ èèyàn alára ní. Ọlọ́run ló ní kó sùn torí ó sọ nǹkan kan. I don't agree with it pé nǹkan tí Kàrímọ́ sọ pé kò ń sórí platform yìí ló yẹ kóun wà. Interpretation tèmi ni pé bóyá ó fi pé wọ́n máa bú òun lórí platform yìí, kò ń ṣe pé ó ń belittle platform ẹ̀. Interpretation mi nìyẹn, understanding mi nìyẹn. Gbà tó sọ pé àkòyẹ kóun wà lórí platform báyìí or irú platform yìí, ó lè máa kà kún pé àwọn máa bú òun, àwọn ọ̀tá òun ni wọ́n wà ń bí bẹ́ẹ̀ ṣe bọ́lọ́run ló gbé wọlé.
You are right. You are right.
Ọlọ́run ló gbé wọlé, Ọlọ́run ló dẹ̀ ní kí wọ́n sùn, ó dẹ̀ sún oorun yẹn torí Ọlọ́run fẹ́ ṣe ìyanu lórí platform ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu yẹn.
Yeah, kò lo 5 minutes gan, wọn ó dẹ̀ settle ẹ̀.
Ah ah, kíní yóò gba two, how many minutes? Ó sọ̀rọ̀, mo sọ̀rọ̀, alájà gan ló kọ́kọ́ ń ta sọ̀rọ̀ yẹn. Ó dà pé alájà ló kọ́kọ́ ń dá sí kí Kàrímọ́ tó wọlé. Èwo wá ni ó wá di fakafùkù péyàn parí ìjà torí Ọlọ́run? King White, orí ló yọ ẹ o.
Mr. African TV, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ, ẹ jẹ́ bá King White sọ̀rọ̀ one more minute. King White, orí ló yọ ẹ o, orí ló yọ ẹ o. Tán bá lọ́hùn ò bẹ́ẹ̀ ṣe mọ́, kọrin fún wọn, máa gbé kẹ̀kẹ́ ẹ lọ, a ò bẹ́ẹ̀ ṣeré mọ́. Kọrin fún wọn, àwọn tó ń fẹ́ tiẹ̀ lọ sẹ́wọ̀n, àwọn tó ń borúkọ Oòduà jẹ́, àwọn tó ń fún ẹ ní negative name. The Bible says, "Come out of them, come out of them." Ọlọ́run ló yọ ẹ, wọ́n kọ́ ló yọ rẹ̀. Àwọn eléyìí wọ́n á tiẹ̀ débi tó yẹ pé o ò ní lè padà. That's all I need to say for now. Thank you.
Ẹ jẹ́ n sáré béèrè question, má bínú.
Wàhálà, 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 wàhálà.
Mr. African TV, God bless you, sir. Mo láì bẹ̀ ṣe ṣe àgbà ń bẹ̀ yẹn. Best King White. But tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹ̀ ní settle pẹ̀lú African TV, ẹ máa máa drag wọn ni. Ẹ máa make sure pé wọ́n gbé má.
Ẹ jọ tó tọ́lẹ̀, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Èsì African TV ṣe ti ṣe tán. God bless you for your knowledge, jàre.
Yeah, mo ti rest for now. Thank you. Mo kàn fẹ́ appreciate platform ẹ, nǹkan tó lọ́run ṣe lánàá. Ọlọ́run ní jẹ́ kí n tìyàn sẹ́wọ̀n for no reason. Everybody ń bú everybody lójoojúmọ́ lórí this stupid movement of justice. Ta ni wọn ò tí ì bù? Anyhow, thank you. Let people talk.
God bless you for your understanding. I really do appreciate you. Fèyíkẹ́mi, you are there.
You for let that get talk finish na true na.
Fèyíkẹ́mi, ẹ̀yin
King White no go gree. No go like
Mo rí táwa ti ń ṣeré wa lórí comment section látẹ̀ẹ̀kan. The only thing tí mo rí, mi ò ráyè sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lórí gbogbo kinní yẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àti King White àbẹ̀ àti everybody o. Kò sí èyí tí ò ti ṣẹlẹ̀ rí lórí justice for Mohbad. Sam Jojo, okay. Kò tí nǹkan tí ò tí ṣẹlẹ̀ rí. Ẹni tó bá fẹ́ justice, and you have said so many things nípa pé ẹ kò kàn yín, kò ṣe kẹ. Yes, I love that, pé kéèyàn máa yọ rẹ̀, kì í ṣe gbogbo battle lèèyàn ń jà. Bí èmi ibi ṣe wà yìí o, gbogbo nǹkan tó jọ ṣẹlẹ̀ láàrin wọn, kò tẹ̀ sí kankan tó fi kàn mí, because the only person tó lè sọ pé, ah, Fèyíkẹ́mi rè, òun nìkan ni King White tó lè mọ̀ mí, tó lè sọ pé, ah, tó bá ṣẹlẹ̀ pé bíbá ni mo lè mú, mo lè lẹ́lẹ̀ wá Fèyíkẹ́mi ṣe, òun nìkan ni ló ní picture, ló lẹ́fìtì mi lọ́wọ́. And matter tó dẹ̀ ṣẹlẹ̀, mo dẹ̀ mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ látijọ́ yìí lórí kinní nìyẹn, ìyẹn ò wá justice fún wa, kò irrelevant ló jẹ́ lójú mi. And you have said something earlier pé kò sí bó ṣe máa ṣe náà, wọ́n máa mọ bóyá tó máa parí ẹ̀, which is by experience lè fi ń sọ yẹn, torí ẹ̀ kò kàn èmi. Nǹkan tó kàn èmi ní gbogbo nǹkan tá a bá ń ṣe, kí ló fẹ́ fún wa ní justice tí à ń wá? Because justice oríṣiríṣi lórí kálukú ń wá.
Torí Vincent lẹ́ẹ̀kan ìmọ̀ àti wọ́n engage kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ń play àwọn audio kan. Tí ó bá ṣe bẹ́ẹ̀, èmi ń try láti sọ fún pé we are all looking for justice, but different justice là wá, which is tó wọ̀n. Irú justice tí wọ́n mi ń wá yẹn, òun lèmi ń wá. That is why I support her. Yẹn mo try láti fẹ́ sọ fẹ́ gbọ́n yẹn lẹ́ẹ̀kan. And simply, àbí kí lórúkọ wọn tó purọ́ mọ́ mi pé kíní, even nǹkan tí bá wà níbẹ̀, tí bá kọ́ anything, I will say it. Bó tó bá ti ń wo àwọn Awíkoko lójú ọlọ́rọ̀ mo pẹ̀lú wọn nínú justice for Mohbad yìí. I never hide myself. Everywhere I go, I always say I support Wunmi and Liam. Mi ò hide rí. Coming here to tell people that omi ń kọ comment, if I write comment, I will say it. Kò sẹ́ni tó lè mú mi sí, but that is a very fat and big lie on me. Kò sẹ́ni tó lè mú mi sí because online ni, kò sẹ́ni tó rójú mi, kò sẹ́ni tó mọ ibi tí mo wà lálẹ́ yìí. Ẹ̀ báwo mo ṣe máa máa bẹ̀rù? I can't fear anybody because mo ti secure ara mi by not putting my eyes out. Yes, ẹ̀ báwo mo ṣe máa máa bẹ̀rù ẹ pé mo sọ nǹkan mi ò sọ mọ́? Kì í ṣe mi ò mo kọjá level yẹn. I think MFM, thank you. Anybody can speak now, or if you have any question to tackle, we can do that. Thank you.
Simply Stasha, let's talk with Alaja. Sammy Jojo, are you guys here? Ẹ yẹ sọ̀rọ̀.
Yeah, Mr. Feyikemi, mi ò parọ́ mọ́ yín, mo rí comment yìí ni. Ìgbà tí mi ò dẹ̀ sọ, mi ò sọ pé bóyá big deal ni. Mo ń tẹ̀ láti sọ bẹ́ẹ̀ ṣe wá fún máyì because àárọ̀ kùtùkùtù ni.
Mi ò lè wá fún King White.
Mo gbéra mi lọ́sẹ̀.
Ẹ pé King White, mi ò lè wá fún láíláí.
Ẹ sọ̀rọ̀ ọwọ́ wà bẹ́ẹ̀, comment àárọ̀ yìí ni bọ̀ ẹ sọ pé àná à ń gbọ́ tẹ̀ ń sọ lórí platform yẹn.
Mi ò sí lórí tébì láàárọ̀ yìí. Simply jẹ́ ìsọ kọ́kọ́ fún yín. Ṣé mo pé mo sọ pé kẹ́ bẹ Ọlọ́run? I know what I'm saying. I can never, gbogbo àwọn ọmọ mi ni mo fi sọ, I can never do that. Tí bá ṣe, màá sọ pé mo ṣe, màá dẹ̀ sọ reason tí mo fi ṣe. Mi ò ṣe sẹ́. You are continue. Bóyá mi ò mọ bí tẹ́tí orúkọ yẹn, bóyá orúkọ apé méjì tó ń jẹ́ bẹ́ẹ̀ ò bẹ́ẹ̀ tẹ́ mi yé o, èmi kọ́ lẹ rí.
Mo rí àdùn yìí, Feyikemi ni mo rí lórí comment yẹn.
Àní mo sọ pé
Ìgbà tí mo dẹ̀ rí
tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lórí platform tèmi, èmi ò lè ṣe sẹ́.
Wọ́n làwọn kọ́ lẹ́tọ̀ọ́.
Ọmọ tẹ̀tí sún mi, ó ti tó, kò sí wàhálà, ẹ̀yin kọ́ mo ti gbọ́, but ibi tí mo lọ kọ́ kò ń ṣọ̀dọ̀ yìí ni mo ń lọ.
Ẹ sọ̀rọ̀, ẹ lọ síbi tẹ́ ẹ lọ.
Point ni mo ti give ẹ̀, ẹ̀yin lẹ tún drag ẹ̀ lẹ́ ń drag olóń jẹ́ kí n máa rẹ́rìn-ín pé ṣẹ̀ṣì wà lórí ọ̀rọ̀ yẹn ni. So ẹ jẹ́ kó lọ, mo ti gbọ́, kò ń ṣẹ̀yìn, mo parọ́ mọ́ yín lórí ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ á move on, ṣe ti gbọ́, ẹ má bínú, ṣe ti gbọ́, ṣe ti gbọ́.
Ẹ ká sọ reason tẹ̀sí wà níbà. Ọ̀ya ọ̀ya ọ̀ya, ta ló ní kọ́mítì fẹ́ sọ?
Ẹ mọ nǹkan tèmi fẹ́ sọ, MFM, there is no big deal pé à ń wá peace. Tí King White tó bá wò pé òun lọ sẹ́wọ̀n, because àwọn people yìí bọ́ ṣe ń ṣe yẹ máa rí i pé wọ́n fẹ́ ayé àwọn èèyàn, ayé àwọn ẹ̀, ayé èèyàn tó fẹ́ bàjẹ́ ni wọ́n wá. Owó yẹn dẹ́ ń gùn wọn because pride wọ́n ti fi sórí justice yìí, wọ́n ti ṣe pé team wọn ló gbọ́dọ̀ win win. Wọ́n ò fẹ́ mọ èèyàn tó ń jì sí kòtò, wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni. Okay, on a normal day, stage tá ti dé yìí lórí justice yìí, pé ibi tá a bá dé yìí, èèyàn tó ń shield, tó ń sọ pé òkè má jáde, tó ń má jáde, tó bá jẹ́ pé òótọ́ náà àwọn people yìí really really like pé wọ́n ń ronú bí èèyàn, like wọ́n níbẹ̀rù Ọlọ́run, ó yẹ kó ti ti ọmọ yẹn bọ́ta, kó tẹ̀ wọ́n pé kó tẹ̀ máa give àwọn pókè kó lo opportunity yẹn, especially nísìnyí, kó máa attitude ọmọ yẹn, káwọn èèyàn máa sọ pé òkè gẹ́ẹ̀ lóòótọ́ ń wá justice, ó mọ̀ọ́mọ̀ dákẹ́ ni iṣẹ́ ẹ̀, ẹ máa ti rí. So example nǹkan tó ṣẹlẹ̀ lénìí ló fi yé mi pé àwọn people iṣẹ́ wọ́n di inú, wọ́n ti take ọ̀rọ̀ ìjà yìí personal. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe, kódà kó mọ̀ pé bóyá wọ́n mọ̀ nǹkan táwa ò mọ̀, àwọn people wọ́n máa dúró sórí nǹkan tó fẹ́ dúró sí ni. King White, tẹ́ bá ń gbọ́ mi o, kò sí ètò fẹ́ fún yìí, kò ṣàṣe pé àwọn lọ́gbọ́n títí tẹ́ fi dàgbà báyìí. Àwọn people yìí ò wọ ọ̀dà rárá rárá. Mo dẹ̀ sure pé bọ́ ṣe wà yẹn, nǹkan tó máa fojú yín rí kò tí ì ṣe kékeré. So ó better kẹrọra fi àwọn people yìí lẹ́yìn sìn, kọ́ má tì í pé wọ́n máa tì í sí ẹ̀wọ̀n. Mo ti rí wọn tán lẹ́yìn, àwọn aláyé bàjẹ́ ni wọ́n.
Wọ́n dẹ̀ ti ba ayé èèyàn kan tó máa bà wọ́n tó ní wọ́n bá lọ yẹn, but inú wọn ń dùn ní sọ́dẹ̀ tí pé mi dẹ̀ ṣe rí wọn at this point tó ṣe wọ́n ti tẹ́, because àtàárọ̀ báyìí wọ́n kàn explain kiri ni. Ẹ̀yin lẹ́ ń fa wàhálà, ẹ̀yin lẹ́ sọ pé lówó jù, ẹ̀yin lẹ́ sọ pé èèyàn kan báyìí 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 báyìí, ẹ̀yin lẹ́ dẹ̀ tún explain kiri láti àárọ̀ báyìí. Ara wọn ò balẹ̀, ara wọn ò bá wọ́n dẹ̀ ṣe máa máa explain lọ nìyẹn. Inú mi dẹ̀ ń dùn bí wọ́n tẹ̀, inú mi dùn gidigidi gan because àwọn lọ bẹ̀rẹ̀ kínní yìí tó bẹ̀rẹ̀ dragging lórí nǹkan tí òun ṣe kínní. Bí mo ṣe gbọ́ pé wọ́n ṣe settlement yẹn, mo rò bí báyà inú wọn gan máa dùn pé at this point tó sì tó yẹ pé bóyá Jòsí ti parọ́ according sí wọn pé Jòsí ń parọ́ nǹkan kan, bóyá wọ́n máa lọ opportunity yẹn pé bóyá ká settle o, ká mọ ká wá justice. Nǹkan míì ni wọ́n ṣe. So it's really really, mi mọ bí ṣe máa sọ, ó wà really shocking fún mi pé àwa àti dé point nílé ayé pé àwọn èèyàn ò ní bẹ̀rù Ọlọ́run mọ́. So Mr. Feyikemi, ẹjọ́ nítorí Ọlọ́run, tá a bá ń sọ nípa kínní mi, cause mo à ń catch cruise ni, but tí bá gbé cruise lẹ̀, tí bá ní kí n máa fi emotion sí, mi ò ní take it funny because ọ̀rọ̀ yóò funny mọ̀ nǹkan tán ṣe àtẹ̀gbọ́n náà. So ẹ jẹ́ ká sílẹ̀ sílẹ̀, ẹjọ́ ṣe ti gbọ́.
No problem, it is well. Ẹ jọ, ẹ kàn fún mi ní one minute again. Ẹ jọ, MFM. Ṣe rí, ẹnìkan tí ń sọ̀rọ̀. Ṣe rí King White, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìyẹn bẹ̀tẹ̀, jẹ́ kí n sọ kíni. Ṣe rí justice for Mohbad yìí, King White ò lè operate ní both sides. Kò lè operate lọ́dọ̀ àwọn bàbá, kò lè operate lọ́dọ̀ àwọn Wùnmí náà, because the mind of King White ó yàtọ̀ sí kínní. Èmi gan fúnra mi ti bá wọn jà rí, wọn náà wọn àjọ dúró báyìí tí mo ní, "No, you can't do this. Àwọn people yìí, wọn ò ready láti settle. You can't sọ pé o fẹ́ settle wọn when the family is not ready. Wàá fi wọn lẹ̀." Wọ́n ní tó bá rẹ̀jà níjà máa tó dúró. Ibi tí mistake ti ń wá nìyẹn. King White believe pé peace can reign, and peace ò lè reign for now.
Láàrin àwọn wo àti láàrin àwọn wo?
Láàrin àwọn family.
Ṣé
Family.
Family là ń sọ ni.
Fóun fẹ́ settle?
No, ẹni sùn ṣe kẹ dúró simply. Ibi tí King White ti kọ́kọ́ ní kinní pẹ̀lú àwọn èèyàn ní, even èmi wọ́n ní pẹ̀lú mi, because ó ṣojú mi ní quest, wọ́n make a move kan, mo dẹ̀ sọ fún ọ pé it's not pé you cannot do this now.
Ok, ẹ ní sùúrù, ẹ má fi wá sínú òkùnkùn, ẹjọ́ tó ìtọ́ lọ. Ẹni King White make move peace, peace ṣe láàrin àwọn family, ṣé bàbá àti Wùnmí àbí Wùnmí àti bàbá?
Everybody. Yes now, yes.
Ok, ṣáwọn family yẹn complain páwọn ò like ẹ̀?
Wọn kò ṣebí gbà tí mo sọ fún wọn, ìgbà tó dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́, àwọn náà rí art kò ẹ̀rọ ẹjọ́ yìí ò ṣẹjọ́ tó lọ.
Nǹkan tó yẹ kí gbogbo yín máa bínú sí King White yẹn pé wọ́n make move peace.
Ẹjọ́ yìí ò ṣẹjọ́ tó lọ jù. Tó bá ti wò àwọn people yìí gbọ́dọ̀ jà tán kó tó rẹ ẹni tó bá fẹ́ try láti mú family together, kò sí nǹkan kan tó lè ṣe for now.
Kí ni ti tèèyàn láti máa fẹ́ kí family òní family ìjà? Kí ni titi wa?
Kò sẹ́ni tó ní kí family wọn jà.
Wọ́n bá decide pé àwọn fẹ́ settle, àṣejẹ́ kan settle. Kí n tiwa gbàtà àgbé family tiwa sílé tá a fẹ́ kàn máa jà?
MFM, ó dà pé ẹ understand nǹkan tí mò ń sọ ṣá. King White, ẹgbọ́n kan tó sọ ń jọkọ̀ pé òun góńgó lòun sọ pé kádùrà máa pe bàbá, pé bàbá ò gbé fóònù àdúrà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwa èèyàn mọ̀ pé kò lè possible, but fẹ́ try.
Ok, tí King White bá sọ fún Tí King White bá sọ fún ọmọ kó pe bàbá ẹ̀, ṣó burú jù?
Kò burú on moral level. Kò burú.
Why you now Why do you want to make us see that as a bad thing? Ọmọ ń tẹ̀lé yàn, ọmọ ń tẹ̀lé yàn, ó dọ̀ ọmọ pé bàbá
MFM, mo máa ń sọ fún yín pé tí bá ti ń sọ̀rọ̀ pé kẹ́ máa ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tí mo sọ, mo ń sọ nǹkan tí nítorí simply sọ statement ló jẹ́ kí n sọ̀rọ̀ iṣẹ́ pé mo sọ pé mi ò sọ sọ̀rọ̀ yìí. Simply sọ statement pé àwọn people yìí ò like King White. Èmi wá ń sọ pé King White ò lè function, King White ò lè wà ní platform ẹnìkan, kí n má dárúkọ èèyàn lórí platform yín, lára àwọn tí bàbá Mohbad ń sìn, kí nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn kọ́ má react bó ṣe wà nìyẹn, because mind King White yàtọ̀ sí mind everybody. Ìyẹn ni mò ń tà láti sọ. Kì í ṣe pé mo sọ pé kí family kan àbí ẹnìkan. Èmi gan fúnra mi ti bá King White sọ pé náà pé kọ́tà pé ẹ má jẹ́ kẹ́ni yìí lọ báyìí. Wọ́n ní ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Gbàtẹ́ni yẹn lọ, tẹ́ni yẹn ṣọ̀nù ẹ̀, King White padà.
Lórí burúkú agbọ́lá ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Èwo ni èwo lòṣì tó máa ń bá kiri gan náà? Olórí bú ni kí n gbá ìwọ ṣe lórí bú lòun lo fake profile láti jẹjẹ. O ò ní kú síbi táṣọ ẹ wà. Wèrè tẹ̀mí ṣe gba tiẹ̀.
Ṣe rí
láti ìbàdí bẹ́ẹ̀ ní ìgbà tiẹ̀ olòṣì ní olòṣì.
ṣe rí my happiness ni pé Lẹ́ẹ̀kan.
Burúkú ẹ̀yin wèrè.
Ìgbà tí King White make statement yẹn wípé anything tó bá kọ ohun mi, òun ò ní fọwọ́ sí i. I'm very happy 50%, I'm not happy 50%, because jagunjagun lèmi, tí iṣẹ́ tí bá bẹ̀rẹ̀ máa ń parí. Ẹlẹ́ẹ̀kejì, because people believe pé bí King White bá sọ pé no, wípé ó ní àwọn secret kan lè fi nínú mi ṣe dùn fifty
Nǹkan tẹ́mi fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ sí, ẹ má gbé mi lọ bí tẹ́ ẹ gbé mi lọ.
Ó yẹ. Sọ, ẹ sọ, ẹ sọ.
Ẹ jọ, nítorí tọ́lọ́, gbogbo kan tó ṣẹlẹ̀ tí mo play fún yín sìn, ṣó jọ pé mi ni mo settle wọn?
No, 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 no. Ṣe rí?
Torí wọ́n ń sọ̀rọ̀ lórí platform wọn bẹ̀ yẹn pátápátá, ó sọ wípé wọ́n sọ pé
Gbogbo kíní yìí ti ṣe ẹtìjọ́ gbogbo yín tí gbogbo ò lè sọ pé nìkan àbẹ́nìkejì ó ti wà lórí justice for Mohbad ti pẹ́ pé kẹ́yìn kan máa pick ẹnìkan, kò ń ṣe nǹkan tèmi. Thank God pé ẹ dẹ̀ rí pé àwọn náà
Ó wà lórí justice for Mohbad ti kọ́kọ́. Mi ò mo play kìíní yẹn for a purpose ni, ká tó jump sí another thing, ká sọ̀rọ̀ lórí ìyẹn tó ń sọ wípé MFM ṣó yẹ kọ́ lọ bẹ̀ yẹn, èmi wá tọ̀ wọ́n. Ṣé ìyẹn jọ nǹkan tí yàn ṣé settlement? Ẹ tiẹ̀ kọ́kọ́ yọ tèmi kúrò bẹ̀. Settlement yẹn jọ nǹkan tó plan fún? Ṣé settlement náà nìyẹn? Ṣó jọ nǹkan tó plan fún? Ẹ jọ, àgàgà tá a bá jẹ́ ọkùnrin, ẹ jẹ́ ká lè máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ọ̀rọ̀ ń tóbi títí ká fi ọ̀bẹ bù. Ẹ fún ààrẹ láláre, ẹ fún ẹ̀bí lẹ́lẹ́bi. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn, ṣé ó wà láti gbogbo àdúrà ìjà tó ṣẹlẹ̀ yìí? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ọlọ́mọ ẹ̀kan da èṣù sí sáwọn èèyàn láàrin tí ò ń ṣàárín ti tèmi. Ṣé ó wà rántí ìkan tó ṣẹlẹ̀ láàárọ̀? Ṣé ẹ rí show tí wọ́n ṣe fúnra wọn ṣá? Did you see that show? Tí bá play sí á dàbí pé mo fẹ́ trigger nǹkan o, mi ò trigger nǹkan o. Ṣó ó wọ̀ tiẹ̀? Ṣó wà rántẹ̀?
MFM, ṣé mo lè sáré sọ̀rọ̀? Hold on.
Go ahead.
Ṣẹ́rí, báwo ni Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ yẹn náà pé tá a bá sọ àkú bẹ́ẹ̀, àbí báwo ṣe máa ń sọ òótọ́ ọ̀rọ̀ yẹn? See, the truth is always very, very bitter, and I will say this to King White, if you are listening, yeah, you have to have this kind of like ojú mẹ́rin. Ẹ má lo ojú méjì mọ́, ojú mẹ́rin. Not everybody that is calling King White, calling Kiniko Kiniko that likes you. Not everybody that is calling MFM, MFM, MFM that likes MFM. The thing on this, hold on please. The thing on this justice for Mohbad is that actually we have a lot of enemies more than friends. And they are not in their, they are in their numbers. Do you understand? They are in their numbers. And they are growing every day, having hatred every day. Mi ì fẹ́ dárúkọ ẹnìkan. These people are actually made King White to cross path with people that he shouldn't meant to have, kó gbéná wojú wọn. Just because kò lè dúró lórí ọ̀rọ̀ ẹ̀, you want to please everybody, and it is not possible. You can't fucking please people. You can't. That is the problem. Ibi tí King White, see, I pity King White a lot time, yeah. Ìgbà tí wọ́n drag King White, tí bọ̀bọ̀ wèrè kan náà tó drag King White, tó drag ìyàwó King White, mo ti wò pé where King White dey always put in stand. Ìmọ̀ pé ibi tó bá yẹ kó ti jà, jà. Ibi tó bá yẹ kó ti ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. The jẹ́jẹ́ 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 that he has been doing actually cost him a lot, cost him some good relationship, some good friendship. You don't want to hurt this, you don't want to hurt this, you don't want to hurt these people. And at the end of the day, gbogbo jagbajagba tó sọ, they will still say more. Wọ́n á dẹ̀ tún fi kún. Did he cause everything himself? Yes. Ṣó fọwọ́ rẹ̀ falẹ̀ rẹ̀ lórí ni? Yes. Láti bẹ̀rẹ̀ ni gbogbo kìíní ti wọ́ wá. Láti bẹ̀rẹ̀ justice for Mohbad ni gbogbo kìíní ti wọ́ wá. Ìgbà yẹn náà kẹ̀dẹ̀rí ló yẹ kí King White ti stand the ground ẹ̀. Assuming he had stand his ground, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ṣé èèyàn kan lè bọ́ tàǹsì kó sọ pé kinní kan kinní kan kinní kan kó drag mi nígbè yẹn ṣe pé káyọ̀pá ìjọ ń ṣe justice, àbí èèyàn kan sì máa tẹ ojú mi mọ́lẹ̀ ńsìn, mi ní lè defend ara mi? No now, kò possible now. Wọ́n ti wọ́ King White kọjá wúruwúru. They have drag him, drag his family, drag his wife, drag everything. And at times it gbogbo nǹkan kan ní quietness náà máa ń ṣe ń gbà míì, just because he doesn't want to have trouble with some people, just because he want to settle and make peace. See what is going on. Ẹ ti rí platform yìí. That is why me, I choose to stand on this place. That is why me have always been here. That is why, because ara mi ò lè gba àwọn nǹkan kan, ara mi ò lè gba àwọn ìwọ̀sí kọ̀ọ̀kan.
Ẹ ti rí platform yìí bíi pé this is the platform of, as in me more. And wọ́n bí báyìí gan, àwọn 30, 40, ó sì máa intimidate yín. You will be on your numbers. Somebody will be on his 20, 30, 50. Ẹ ṣe ara máa la yín, ara ó máa já yín jẹ lára ni. Bíi pé kẹ́mẹ́fẹ̀m kó ti kó gbá wọlé, kó ti kó gbá wọlé, kó ti kó gbá wọlé ni. Ọ̀pọ̀lọpọ̀ nu yín, má dẹ̀ sòótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ̀yin lẹ máa báyé Wùnmí jẹ́, ẹ̀yin lẹ máa báyé Wùnmí jẹ́. Ẹ lọ kọ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nu wọn ló máa báyé Wùnmí jẹ́. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ lọ. Yorùbá máa ń wí, ìkà kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. And I say something, mo ti sọ tẹ́lẹ̀, gbogbo àwọn tó sọ pé Ìyá Mohbad, Ìyá Mohbad, do you think na all of them like Ìyá Mohbad? Gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí náà, do you think na all of them like Wunmi ni? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ó kọ̀ tí wò pé kò mọ tó ń ṣe lè ẹ, kò tiẹ̀ mọ tó ṣe lè rúnra, kọ́ máa wò wọn as a bad person, kọ́ máa wò wọn as a pé kíníkan kíníkan. Ojú ayé ló pọ̀ jù nínú wọn, ojú ayé, ojú ayé lọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń ṣe. And when will this stop? I don't know. Will this battle finish? No, it will continue, it will continue, torí olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Mi ò dárúkọ yín o, mi ì bá yín jà o, gbẹ̀yìn tẹ́ báwọn kó olórí burúkú ní, olórí burúkú ní wọ́n báwọn kó ayé ẹ̀ da, ayé ẹ̀ da ni. I don't see where somebody is trying to make peace. It's not I'm supporting King White o. I can support anybody on this. But if somebody is trying to avoid some troubles, wọ́n dẹ̀ ń ti ṣé rí kíní yìí, wọ́n dẹ̀ ń ti bàbá yìí ni, àbí bàbá jẹ́jẹ́ kọ́lẹ̀ King White ni, wọ́n ń tì ní, wọ́n ń tì, wọ́n ń tì, wọ́n ń tì ní abánidá ò ní bá ní débẹ̀. Tó bá ti bọ̀bọ̀ yẹn débi tó yẹ kó tì dé, all of them will run away, all of them will run away. And you know the funny part? Ẹnu ni gbogbo wọn ní, ẹnu, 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 ẹnu ni gbogbo wọn ní. Wọn ò mọ IG, wọn ò mọ commissioner, wọn ò mọ nǹkan kan. Bọ̀dọ̀ bá ti ní wọ́n ti wà online, wọ́n á máa junu ni. Èwo nu wọn ló lè gbé fóònù tó lè pe commissioner of police? Okay, commissioner of police, nǹkan báyìí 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 báyìí, mo lè bá dé kìnnìkan kìnnìkan ẹ̀ka kò sí. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà ni, kò sí. Ẹnu yìí náà nígbà tó fẹ́ nà kan pa nínú yín, I will say this na, tó fẹ́ nà kan pa nínú yín ní inquest, I was the one that carried that woman, that rescued that woman. Me, èmi mo gbé woman yẹn sínú mọ́tò tí mo rescue woman yẹn lọ. Ibi tó ti ń junu náà ni tó ti ń junu tọ́wọ́n, kí lorúkọ ẹ̀ wọ́n, kí lorúkọ girl yìí tó yín pépéré èpè tó ti fẹ́ gbé fọ́tí fún ó wá sí inquest náà ni. Ẹ máa tira yín ní ẹnu, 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 fẹnu wú gate. Ẹ̀yin náà lẹ sọ pé ẹ Sami Jojo yẹn, wọ́n máa ṣe kíníkan kíníkan, wọ́n máa gbé ní ẹnu náà lẹ́yìn. For what this platform had actually done for you guys is what I don't understand. I don't understand. I don't understand. MFM have always tried to be in the middle. Kó má fèsì bí, kó má fèsì bí, kó má ṣe anybody, kó má ṣe, kó má ṣe, kó má mọ̀. But you will still want one way to drag her, to put her name. Ṣó bá yín gbowó ni? Àmọ́ wọn tẹ gbowó nu yín náà. Àmọ́ tẹ gbowó tẹ kówó lẹ̀ náà. Àìmọye owó tó dà náà tẹ kówó lẹ̀ náà. So tẹ bá tẹ wá ń wáyàn tẹ fẹ́ fi pé tẹ fẹ́ drag, okay, I should change it. Tẹ bá wáyàn tẹ fẹ́ drag, ṣé MFM bá yín gbowó ni? Èwo nu yín ló lè fọwọ́ sọ̀yà tó jẹ́ host gangan tó gbowó? Ṣé wọ́n dáwó fún ẹ ni? Ká kúlù fún ẹ. If you na come, we go come. Tẹ bá wá, máa wá fún yín o. Òótọ́ ọ̀rọ̀ ni, but I just advise King White, see, you have to know your stand. Not that they will call you on a panel now, you have to go. Ẹ máa tún máa lọ máa ṣàlàyé, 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 ṣàlàyé ló bá King White débi tó wà yìí. No time to ṣàlàyé. Stay on your word. Stand as a man that you are. Don't let some useless fools bring you down. You call yourself King White, wọ́n máa da kí ṣé èpo ló fẹ́ dà sáṣọ yín ni? Èpo kẹ̀. Wọ́n máa da engine oil sí aṣọ yín white yẹn. Wọ́n máa da engine oil sí ara yín, máa balẹ̀. Just stand your ground. If it is peace you want, if it is true justice you want, then stand on true justice. Enough of all this nonsense. Enough of all this nonsense. Enough of all this nonsense. And at this point now, at this point, we know who are actually fighting for justice. And we know people that are fighting for their pocket. And we know people that just want to remain talking, talking, no action, talking. And these people are users. King White, they're gonna fucking use you. Fucking use. Tó bá gbé King White lọ́la lé ní, wọn ní ìkọ̀kọ̀ oníṣẹ́ King White, but tó bá gbé ẹ lọ́la, none of them will show up. None of them will show up. None.
Cause wọn mọ̀ ọ̀yàn kankan. Na you dey face everything, na you dey go, dey come back, dey go, come dey give them feedback. Ìjọ tó bá tún fún wọn ní feedback pé náà, wọ́n tún máa bá ẹja, wọ́n máa drag ẹ ni. Ìjọ tó bá tẹ̀ tẹ̀ tó, if you go, tó o bá tún jíṣẹ́ pé, wọ́n tún máa drag ẹ ni. Somebody is saying, ẹ ò ń ṣe bí obìnrin, you are doing like a woman. Obìnrin ló sọ pé ẹ̀yin gẹ̀dẹ̀rẹ̀, ẹ máa cross leg yín ni, ẹ máa júnú, you be making unnecessary mouth, unnecessary mouth. But I just want to advise you, ẹ rọra, ẹ rọra pẹ̀lú orí ibú tẹ̀ ń ṣe, kẹ má ba ayé Wùnmí jẹ́, kẹ má fún lá advice tó máa padà máa regret. Á sọ pé ẹ Ọlọ́run ló ń ṣe ẹ̀wọ̀n mọ́tọ́ Ọlọ́run ṣe ń ṣe, ẹ máa tanra yín. Dey play, make una dey play. Nǹkan tí mo ní kémi sọ nìyẹn o. Tẹ́ ẹ bá bú mi, máa bú yín. Tẹ́ ẹ bá dárúkọ mi, máa dárúkọ yín. Tẹ́ ẹ bá ṣépè mi, máa gbé yín ṣépè, máa gbé yín ṣépè gidi gidi. King White, advice: já ara ẹ, já ara ẹ. MFM, ẹ wà ń bẹ̀.
Mo wà ń bí o, mo wà ń bí, mo wà ń bí.
And one thing, MFM, abeg, no fall for anybody o. You always stand, you always stand firm. No fall for anybody. Your cartoon, okay, I'm coming. Ẹ má fall for anybody o, ká kúlò fún wa. Àbórí wọn dàrú. Ṣé àwa bá wọn ṣe camera down ni? Ṣé
Wọ́n mú full ground o.
Ẹ ṣáwa bá wọn ṣe camera down ni?
Rárá, omi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ dà, ṣáwa sọ pé ẹ tiẹ̀ dúró náà, tá lọkùnrin tó máa ń sọ pé, "Ah ah, you are looking sexy" fún ìyàwó níyàwó? Tá lọkùnrin yẹn náà?
Kíní àyà yìí ń wọ̀ mí, kíní àyà yìí ń wọ̀ mí lójú, baby o.
Bọ̀ ẹ tẹ̀ dúró náà, àyà tó wọ̀ lójú yẹn gan, wọ́n kọ̀ páàkì ẹ̀ náà ni. Àyà yẹn gan, àyà yẹn gan ẹ.
Àyà aláyà kó máa wọ ọkùnrin òṣì kan lójú.
Tó ṣe wà yẹn, á ti dán wọn yà, á ti bá wọn ìyàwó níbo ẹ̀sùn yánkan-yànkan. Kí lẹ̀ ń sọ yìí?
Ní àwọn tó wà lórí platform gan ò gbẹ́yìn. Alẹ́ yìí máa yàtọ̀ o.
Ó máa yàtọ̀.
Láì wo la máa ṣe o.
Irọ́ ni o. Màá dẹ̀ lanu, màá dẹ̀ máa sọ yẹn ṣá, kò níyàwó ńlẹ̀ náà anyway. Màá dẹ̀ lanu, màá máa sọ yẹn MFM tíyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi. Àbí kí báwo ṣe fẹ́ sọ́nà MFM, báwo ṣe máa sọ́nà MFM kí as in, ṣé kò ń kọ lẹ́nu ni? Ẹ̀yin ọkùnrin kan, ojú gbà mí tì fún yín. Some men on this justice for kìíní, ojú gbà mí tì. I am ashamed of you guys. I am ashamed of you. Ìyàwó níyàwó, àyà yìí tún ga, àyà yẹn ló máa pa ẹ́, ó máa padà ní àtàtà gbẹ̀yìn ni. Máa wọ àyà aláyà, ṣó ti gbọ́? Àyà yẹn ni kó máa wò, dé play wò ó máa padà ní cardiac arrest gbẹ̀yìn. Ẹ èmi tún máa sòótọ́ ọ̀rọ̀.
Pàtà pàtàgòrà pàtà pàtà pàtà. Bàtà olè olè, ó fẹ́ pọ̀ lábàtà, ó fẹ́ yọ̀bọ̀ ẹtì. Ọyàn yẹn ló máa pa ẹ́, ọyàn yẹn ló máa pa ẹ́. Ó fẹ́ yọ̀bọ̀ ẹtì, wèrè ló máa fi sọ̀fọ̀ ọyàn lọ́yọ̀ lórí.
Kẹ́mi MFM tó bá fi straw pa ọyàn yẹn, tí ọkọ ẹni tó lọyọ̀ bá dé kọ́, tó bá ní pé, "Ah, ta ló mọ ọyàn yìí kù?" Kí ló máa sọ?
Kò pọ́n rẹ̀ lé, kò pọ́n kọ́lọ́kọ́ náà lé, olòṣì wèrè, wọ́n á ṣe irú ẹ̀, wọ́n á ṣe irú ẹ̀ pẹ̀lú kan tó ń ṣe fún ọkọ yẹn, torí mo mọ̀ pọ́kọ yẹn wà ń bẹ̀, kò kàn lè sọ̀rọ̀ ni. Olòṣì, olórí burúkú, wọ́n máa fi ṣú ọ̀fọ̀ yàn lọ́yàn lórí live show.
MFM.
Wọ́n á fẹ́ máa Ayé ẹ̀.
Ó lè má lo straw, ẹ mọ̀ pé Straw yẹn lè má.
Don't let Sammy drag you to the fight. Which fight? Abeg come here. Now you go say you be my friend now. I no know you. How is it drag me? You know dey there when Pythagoras mention my name, telling me that èmi ń parọ́ fún àwọn. Kúrò mi báyìí, ò lè wá sókè, ìwọ tó ń jẹ́ orúkọ yẹn. Ẹ má gbé sí y, ẹ má gbé gẹ́ yẹn sókè, ẹ tó ń ọmọ yẹn, ẹ gbé kúrò báyìí. Don't come up here. No, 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 you don't come here. Go and change that name. Go and change that name. Kí you know dey there when he mention my name pé òun máa ń dárúkọ báyìí o, òun tiẹ̀ fẹ́ beat around the bush. MFM máa sọ pé òun sùn àbólóṣì ni bọ̀bọ̀ irú àrífín òṣì wo lélẹ̀? Ṣé tẹ́ pé justice for Mohbad ó dà wá papọ̀, àbí justice of kílẹ̀ máa ń pè é, ó dà wá papọ̀, lẹ́fẹ̀ẹ́ máa rí mi fi òṣì kí ló ẹ̀ fọ òṣì yẹn? Ṣé ìwọ kọ́ la rí jọ yẹn ni? Ṣé ìwọ kọ́ lọ gbé picture ẹ̀ síta tó orí yamayama tí bí ẹ̀sẹ̀ rí yàmà?
Òṣì àtiranù. Bẹ́ẹ̀ náà nínú gbogbo ọ̀rẹ́ la rí pé jealousy náà ló ń jealousy. Ẹ King White, King White kan ló bẹ̀rẹ̀ justice for Mohbad. Ẹ lé gbogbo èèyàn lọ, kẹgbẹ́ Wùnmí sórí o. Gbogbo èèyàn lẹ ti lé lọ o. Kẹgbẹ́ Wùnmí sórí, kẹ dá. Ẹ má fà mí sóṣì àtiranù yín o. Ẹ má fà mí sóṣì àtiranù yín. Mi lè ní mo ní wá sùn torí pé ẹ ń ṣe justice for. Ó dárúkọ mi when the person was mentioning my name. MFM, please address it yourself. Oh, when anybody ló lè bá mi address ẹ, kò sí kan tó. When the person was mentioning my name, you are not there. And then don't stop telling us that you are sleeping. Bàbá máa dé wàá lóun sùn, kò ní dá fún ẹ, ẹlẹ́nu dọ̀tí lẹ́yìn jẹrà. Ẹ rí bí wèrè.
Tani Wálé yìí? Tani Wálé yìí? Báwo ni wọ́n dé? Tani ẹ? Ta ló ní ẹ? Mo ló ti já wa.
Fake account ni kó gbé rí account wa náà, kó wá fi wá sọ̀rọ̀.
Àfi bẹ́ẹ̀, níbo ló ti já wa?
Kó gbé rí
Ta ni ẹ?
Ló dé Tó ń bá wa sòṣì ọ̀rọ̀.
Mo lọ wábi kan.
Ah, wọn ò dẹ̀ caution ẹ bó ṣe ń sọ. Èmi kémi máa sọ fún yín pé mò ń sùn. Onídọ̀tí wèrè.
Ẹyẹ ti sùn.
Fèyíkẹ́mi, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Fèyíkẹ́mi, are you there?
Bẹ́ẹ̀ sùn.
Fèyíkẹ́mi.
Yes, please.
Ẹ̀hẹ́n, ẹ rojọ́ kan lẹ́ẹ̀kan yẹn ní ọ̀dọ̀ wọn tẹ́mi, but tó dà mí pé wọn ò jẹ́ kẹ́ ẹ sọ ẹ ní pé MFM ṣe kinní kan.
Pé kí ni mo sọ pé MFM ṣe? Ẹ̀yin ní kẹ́ sọ.
No, ẹ fẹ́ sọ, but ó ń sọ̀rọ̀ lọ́tún
Kò sẹ́ni tó ń dí mi lẹ́nu. Mo ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo ní mi ò gbọ́ pé orí platform MFM mo ti gbọ́. Tó bá yẹ pé yẹn ní ilẹ̀ fẹ́ sọ.
Ok, because mi ṣáà
Lórí ọ̀rọ̀ King White, ìgbà tí mò ń sọ fún wọn pé wọ́n jẹ́ kí everything ló
mo fẹ́ bẹ́ẹ̀ lè ráyè sọ̀rọ̀ yẹn lèmi ṣe fẹ́ confirm.
Nǹkan tí mo sọ nìyẹn. Sam Jojo.
Fóònù mi mọ̀ síta wèrè, mo mú ọ̀hún mú tù kò ṣe. Because MFM ló ṣe lé, MFM ló ṣe MFM kí ló ṣe?
Sam Jojo.
Ẹyẹ pariwo.
Ah, where Wunmi family?
Mummy J, mi ò gbọ́ nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan o. Ẹ lè bá a type ẹ̀ sí comment section.
Wait, should we?
Mm.
This A woman of God is beautiful because there is a gentle
Please hold on.
Based on your past issues with someone, that's G1. Okay. The call log is part of the Genesis.
This is the problem you guys.
Blah, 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 blah.
Can I quickly address that? Can I quickly address that?
Okay.
So this is the problem.
Hold on, Abefe, hold on. Okay, I think I'm done. Abefe, please, Visitor has been waiting, so please say what you need to say to address that, and then Visitor can go after you.
You're done. No, let me quickly address people saying I'm I'm saying this because of I have issues with somebody.
Thank you.
So this is the problem you people have, is the fact that every time people say things that do not sit on your side of the fence is because they have an issue. If you know me on this space, you know that I have always stood in this place where I always said, let's try and preach within ourselves, let there be peace, let's not fight, let's not drag things, let's have a conversation behind. This has always been my standpoint from the beginning. Whether I was there, whether I wasn't there, I was a part of it or not a part of it. Okay? So do not bring that because you are not talking. No. Whatever I'm saying here, I'm just being logical. I'm talking about it from the angle of, regardless of what has happened, if you have speculations, you do not have facts to actually say this person has done this. Go and have a conversation behind. Okay? So that's just my own standpoint, but it's okay.
Okay, Omi Visitor, please go, and then Elite Babe can go after her. Thank you.
Okay, I don't know.
Bisola, good evening. It's a good thing Abefe is here, trying to say, okay, it's okay for everybody to move on. If you want to move on, it's fine. If you want to move from, but my own point of view, if you want to move on, do not burn the bridges. When you burn the bridges, that's where I find things very, very difficult. Unfortunately, from the way Abefe spoke, she does not know the full story, and I do not want the full story come from me. I'm really sorry to say. However, if there's been an ongoing issue, King White has been petitioned, and Timmy, I mean Timmy and the team has supported him deeply. My own concern here is this: they're supporting you deeply, and you know they supported you to make sure that you're not being detained, and all of a sudden from nowhere, you're having a conversation with Africa TV. I mean, it's not right. Even if, okay, let's say you want to do it for a reason. Okay, you have a point. You want to go and you want to get some information or anything. African TV had a conference. Three people's or four people's name were mentioned. All of a sudden, you pointed out yourself to go and have settle with that person, and you didn't tell the others. Courtesy only demands that, ah, wow, bàbá yìí pè mí o, that kind of a thing. Ah, kí ló ń ṣẹlẹ̀, jẹ́ kí màmá brief ẹ. One single sentence does not cause any harm. He didn't do that. It will be a shocker to the third party to be seeing you only settling one person on live chat. Yes, I've had my issues with King White, but when he made his whatever he did yesterday, he did a chat. I even went to put an emoji there. I was like, ah, King White has come out of his shell, only to see him settling with them over there. It's okay if you want to go and settle with them, it's fine. If he wants to settle with them, he has no motive. I believe you should have called Temi. The people that they mentioned, these are the people who supported you to hook you out of that case. You did not call Temi. All of a sudden, you're settling somewhere. The next thing we're hearing, oh,
Sorry, ma. Ajijola Jesu, please, can you let me use your space for a little bit? Someone wants to come up to say something. Thank you.
I don't understand. Look, Karimo and Wumi, their family, yes, we agree. This girl has done so much damage. I'm not saying they cannot settle tomorrow. They can't settle tomorrow. It's up to Wumi. It's up to me, but nobody should force Wumi to be settling with Karimo. Nobody should force Wumi to go and settle with somebody and give her conspiracy stories to make sure that that settlement is done. You can't do that because of your selfish interests. There are some things that have gone beyond. I was on Twitch platform today, and I could hear her say there was an issue about him King White asking her for money for something during Adura's case. She get that money from her own pocket. Temi has never come to the platform to ask for any money regarding Adura. She said it out openly. Oh. I gave him £500, 500 naira, 500,000. And King White does not deem fit it is important to mention it to Adura or mention it to Iya Mohbad. He did it. Instead, he's out there saying, because if Temi does not hear, she would not say it out clear. That you're saying, oh, Temi is not helping. A conversation happened between Temi and King White. All of a sudden, Karimo is out blasting. How did she get to hear that story? If you want to go and settle Karimo, it's fine. Do it, is up to you. And we had this incident before regarding to money issue, which I is even very much aware about. She wanted to come out and do, what do you call it, account. And before you decide to her, ignore it. People said ignore. And she ignored. He himself didn't want her to do it. It's the same thing where it has happened before. Not once, not twice. This is like the third time. Unfortunately, Temi is Temi. Me, I haven't got that kind of forgiving space as such. You understand? You can't do something to me the first time, second time, and I ignore it, and the third time you're still doing it. It's not right. Tó bá fẹ́ jọ́ ṣàká, jọ́ ṣàká, má dó sórí fence.
Exactly. Bó bá dẹ̀ fẹ́ jó ṣoko, kó jó ṣoko. It's true.
Let me tell you something.
Bisola, please feel free to give anyone else my spot, okay?
Yeah, that's fine. If you want, if you cannot have somebody like Aries, we all know at this point in time that Africa TV is sorry, Aries is working for Africa TV at this point in time. If the did not blow that what's his name, Aries and King White having a conversation, he wouldn't come out to tell Temi. It's not right. If I'm friends with you and I ask you a question about something, you're not telling me the truth. What's the point of being friends? That's my own stand, though. I don't know.
All right.
You can do whatever you want to do.
Please, can I come in? Can you give me a second right quick?
Please.
Can I get a second?
No, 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 no. Can I? I have 2 minutes.
Hold on, please.
Oh.
Thank you, Visiting. Elite Babe, please go now. Thank you.
I'm just going to be very quick. We are all going to disagree to agree. Gbogbo wa la máa jà. Ẹnu àtàwọn bára wọn jà. It's okay for King White and Temi or anybody to have a fight. But what I won't accept is King White telling the public that Wumi should control a certain party. That is not right. Wumi has no right to tell either A or B pé she can ó lè mẹ́dùn, ó lè ní pé ẹ má jà, but Wumi kéré sí gbogbo àwọn people yìí. Position tí Wumi wà yìí, á wà pẹ̀lú Wumi torí pé wọ́n ń bully Wumi àti ọmọ inú ẹ̀ àti ọmọ tó bí. So tá a bá wá sọ pé ẹ torí because of èmi àti èèyàn kan jà, mi ní bá Wumi ṣe, èèyàn ìka ló ń ṣe bẹ́ẹ̀. That is not right. The girl is going through a lot. So stop trying to put her into this. Ẹ yẹ fi sí nínú mess yẹn. Tẹ́ ẹ bá fẹ́ bára yín ṣe, má bára yín ṣe, kò kan mí, kò kan ayé. But tẹ́ bá ń sọ pé torí pé ẹ Wùmí gbọ́dọ̀ bá ilé ṣe, Wùmí gbọ́dọ̀ bá ilé sọ̀rọ̀, nǹkan mélòó ni Wùmí fẹ́ ṣe fẹ́ di orí ọmọ ọlọ́mọ ni? Nǹkan mélòó ni kò ṣe pé ìkà nìyí? I'm not just saying this to King White.
Emotional blackmail.
I'm just saying this to whoever is planning to do it.
That's what they do. Just blackmailing. Very manipulative.
If you don't want to be with me, get the fuck off and leave her alone. Ọlọ́run á dúró tì.
Elite babe, please, please, please.
Sorry.
Please.
Ọlọ́run á dúró ti ọmọ náà. Tí gbogbo ayé bá sọ pé àwọn ò fẹ́ dúró ti ọmọ náà, Ọlọ́run ló dúró ti opó. I'm not saying he has to stand by Wumi, but you saying because of something is happening, you are going to go against her. Tí gbogbo wa bá kúrò, ṣé na we dey run am for Wumi?
Elite babe, Elite babe, but ta ló ti sọ pé wọ́n fẹ́ ṣe because of that?
Let's not take it as
Who have said that?
At least babe.
Did you not listen to King White this afternoon? Saying he should have spoken to Wumi.
Well, I did. Well, it is 6 a.m.
I mean,
It's 6 a.m. my time, so I haven't listened.
Let her voice, let her voice.
So I let's be mindful of our language.
As long as you Ẹ jẹ́ kí Elite babe ó sọ̀rọ̀.
Okay, please, one by one now, please.
Ẹ dúró náà, ẹ mọ̀ ṣẹlẹ̀. Lẹ́yìn ilé òun tún máa jà. Lẹ́yìn ló lè jẹ́ pé Tómi àti Visitor ló máa jà. Lẹ́yìn ó lè jẹ́ pé Tómi àti Visitor àti Queen àbí Queen Àbíkẹ́ ló máa jà. Àbí èmi àti Visitor la máa jà. But ẹ má fi ìwé mi sáà ẹ̀. Ibi tẹ́mi máa stand sí nìyẹn.
Listen, what I want to say is this. It's okay if he says he wants to step away. He can step away in peace. But putting Wumi in the middle is totally wrong.
It's what I don't agree with. It is wickedness.
That's what I said this morning. Stop putting her in your personal issues. Stop it.
She's done nothing wrong to him.
That's manipulation. That's what it is.
No, no. If you look, even if you look at it very well, how can King White have a conversation?
And you are friends with the only enemy tó ní tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ ìyá ẹ̀. Kó dẹ̀ náà.
Well, Elise, can I say something? How can King White have a conversation with? Look, okay, King White has always been known for trying to make peace. You make peace for good reasons. Don't make peace because he did it before with Iya Mohbad Obunolowo, and now he did it again with somebody else. I don't want to start mentioning names. You knew what you went to tell the girl. The girl went with you, that is Wumi, and followed what you said and try to make peace with that person. I mean, you can't be doing that. At the end of the day, you're putting her at a lot of risk. You can't come and say, "Oh, come and make peace with this person." What make peace pẹ̀lú ẹ̀? Àṣírí kan wà, má worry. Wọ́n ti ní àṣírí wọn lọ́wọ́. You form up stories just to make her make peace with those people.
Is it because they could see that she's vulnerable? Àbí torí wípé ọmọdé ni?
You can't do that.
Ṣé torí pé ọmọdé ni?
That's exactly what they do in Elite That's what they
Wọ́n lè máa dà ríboríbo bẹ́ẹ̀ yẹn, kọ́ máa dà, kọ́ máa dà báyìí o. Àbí wọ́n ní kọ́
That is what they doing. Exactly what they do.
Nìyẹn Ọlọ́run nìyẹn.
Àní sọ̀rọ̀, àní sọ̀rọ̀.
Please,
Ah, kí ló dé?
Torí mo fẹ́ wà tí mo wá fẹ́ lé ló kí n máa sọ̀rọ̀.
So, Can I just say one thing? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. So ọ̀rọ̀ yìí, kò sí ẹni tí wọ́n wá pè nílé ẹ̀kọ́ wá support mi. So and I want to put it out there that Kò ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí is not because pé King White or whoever no support No.
Somebody was forced to come and support me. What about pé Let me make a statement.
If you are tired of it, go in, get inside.
If you know that you're not happy supporting Wunmi, walk away.
If you are tired, get inside. Kò sẹ́ni tó ń wá pè. If you are tired of it, get back in.
Walk away peacefully.
Yeah, exactly. Instead of trying to kó máa lọ wá enemy from other people's enemy.
Nobody is forcing anybody o. Jerry, It's not about it's not about quantity o.
You don't do that.
It's about quality.
Don't do that. Don't do that.
It's not about quantity, it's about quality. Ẹ̀ràn ọ̀bá àpọ̀ ń side kan.
Joining with other people's enemy just because you're no longer with them.
Ọ̀tọ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ kan.
How is that?
Mo fẹ́ oh, no,
Àgbàlagbà láì ṣọmọdé.
Tade Roya, can you hold on for me? I want to say something.
Yeah, I gotta go. Thank you.
If I comes across as a very as somebody who tries to make peace all the time, it's good to make peace.
Really tired.
Do you understand? But when you're making peace at somebody else's detriment, you don't think about yourself, think about the person you're supporting at that time. Do you get? You think about that person you're supporting at that time, except you're not giving that person your full support. King White was seen on live chat all of a sudden. Every time they have to call him, they'll put out the evidence out there. King White was found with Arifa. King White was found with Hayat. King White now with African TV. I mean, mélòó la fẹ́ kà? These people, these people do not love you.
And visitor, can I come in? Can I can I put something in?
They do not love you. They want to use you. You may King White may think cup of tea.
No, no. On that aspect, visitor, just a second. That's his own look. That's his own prerogative. If he want to make peace with people, that's fine.
No, you know what happened, Queen Abiki.
Hold on, hold on, hold on. Give me 1 second.
Queen Abiki.
That's fine. As long as it's not at the detriment of Wunmi.
You know the petition, they want to put King White.
Hold on, Tade Royal.
Okay, when they petitioned him, is it African TV that or Arifa or Hayat or Team Josie that supported him?
As long as it's not at detriment of Wunmi, that's fine. It doesn't matter.
I mean, sometimes you have to have conscience and think about who are these people that were supporting me when they petitioned me.
Honestly, I thought that I had said something wrong in my summary, but and that people were coming to clarify and all that. And I get it. VC10, Tade Royal, Queen Abiki, I totally understand. But like I said, everything that is what I said was just I just stated facts of what happened because someone was asking. Okay, I didn't go on the side of the emotions or sentimentalism. So that's just I just said what happened.
Bisola, we're not being sentimental, we are being factual here.
And I hear you. Ó yé mi. No, Ẹ ní sùúrù, ó yé mi. I know what you're saying. I get it, all the betrayal and all that. I understand it. I will feel the same way. So I totally understand it.
I mean,
Yes. But Ashake was asking a question. What did she miss? Yeah, so that's it. Everybody's just still expressing themselves like they were before we went off before.
I mean, it's okay to go and settle. Let me, before Ashake comes in, please. What I'm saying here, King White, what if you're listening? It's okay for you to go and settle, have your peace, but do not put me in between your settlement.
Your peacemaking, exactly.
Say, Wumi cannot tell us what to do. We are the ones supporting Wumi. Emotionally, financially, psychologically, we are the ones supporting her. If she comes out today and say, "Okay, oh, am I support me more?" I'm oh, yeah, I'll back off. But don't pull her into it. Don't pull her into it. It's very unfair. The way the people, Team Wumi have held King White at a very high esteem.
High esteem.
He's not putting himself in that position. When I saw the video of him and Hayat, I was like, again, to be honest to God who made me, I didn't even go to tell me. I just said, again." I didn't even say to one person. I didn't say anything to anybody. I was just looking at like,
But visiting, a video with him and Ayat, there's nothing wrong with it.
The only reason why I didn't talk.
You get what I'm saying?
No, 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 no. Wait, wait, look, look.
My thing is, stop giving vital. If he was giving vital information of Wumi to them, that's different. There's a lot of ways to.
He may not be giving it to the opponent, but he's giving it to certain people.
And that's what I'm saying. That's the only issue I have.
Which is the same thing from what Karimo has been saying.
I like me, no one can restrict me from going to any platform. I can choose to go anywhere. I don't have issues with that. But when you do things and you know it's going to affect the person that you claim to be protecting. Now that's where I have issue with.
If he's saying he's protecting Wumi, it's a bloody lie. That's not protection.
I'm just saying it out there.
No protection nowhere.
I don't. We can't. We need to get some facts clear. No one can tell him what to do.
Whom to work with, or whom to talk to. That's I'm standing with him. But the fact that he goes around and it seems like whatever talks he have, or by the time you know, a secret that is kept between Wumi's team is then exposed some way, somehow. You talk to this person, the next minute you hear it from Karima saying this and that. You know, that's where me, I am. That's where I come in and like, why?
It's okay to support, to do be with Karimo and be with whatever.
You know why? But don't do it at the detriment of of Wunmi.
people who are there for you at And they will Bullying that person.
That's what we are saying.
You're not saying the truth that 500,000 was even given to him.
We can't hold him. We can't tell. Facts need to be corrected.
And Karimo be coming out.
Straightened out.
Karimo came out. Okay. Ẹ má ẹ lọ gbowó yín o. Kò gbọ́, kò support ẹ, Wùmí ò support ẹ, and Wùmí yìí gangan gangan ló kọ́kọ́ pè ya Mohbad pé kọ́ báyìí báyìí lọ́sẹ̀ fàdúrà o lórí ọ̀rọ̀ Dàmọ́lá. Wùmí gangan ló máa sọ báyìí láyé.
Ẹ títí ẹ ní pé kí Wùmí ó máa wá pariwo lórí platform ni. Eléyìí burúkú tí ò mọ nǹkan tó ń go on. You see that Karimo, you see why I said I wasn't gonna listen to her. She's nobody. Nobody should come out.
Nǹkan tó sọ fún ló fi react, kò ń ṣẹjú ẹ̀ náà.
Lẹ́yìn pé kéèyàn máa cruise pẹ̀lú ẹ̀, nobody should give a day in their time for her. He's a nobody. Kí ni Karimo fẹ́ ṣe? What can she do again?
Ṣé mo pé
As long as she can't provide any evidence.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan-an pàápàá inú ẹ̀ kàn dùn.
Tí o bá ń ṣe
I think I misunderstood you.
Ẹ̀yin gan ẹ̀ ń fún láyọ̀yọ̀, gbogbo yín lẹ̀ ń fún Kẹ̀rímọ́ láyọ̀yọ̀.
Sorry about that.
Mummy, ẹ̀ understand.
Gbogbo yín pátá ẹ̀ ń fún Kẹ̀rímọ́ láyọ̀yọ̀, ẹ̀ ń fún lọ́rọ̀ sọ.
Sọ fún wọn pé kó má sọ̀rọ̀ Kàrímọ́.
Mummy, ló ń ṣe Kàrímọ́ là ń bá sọ̀rọ̀ báyìí.
Èmi ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Kàrímọ́.
Kì í ṣe bẹ́ẹ̀ yí pé àmọ́ fọ́rọ̀ tẹ̀ ń sọ yìí gan, ẹ̀ ń fún láyọ̀yọ̀ ni.
Kí ni wọ́n
Ẹ̀yin tó fún láyọ̀yọ̀ lẹ fi jẹ́ kó jáde kó mọ̀ sọ̀sọ̀ kó sọ lẹ́nu ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìyàn ò dáa náà.
Ọlọ́run ẹ̀yin lẹ fún láyọ̀yọ̀, gbogbo yín pátá ẹ fún Kẹ̀rímọ́ lọ́rọ̀ sọ.
Ọ̀rọ̀ Kàrímọ́ kọ́ là ń sọ o. Kàrímọ́ kọ́ là ń bá sọ̀rọ̀ báyìí.
Ó wá yọnu sọ̀rọ̀ bó ṣe
Gbogbo là ń bá wí pé.
Ṣé ẹ rí King White, nǹkan tó ṣe, mo fi pé kò jẹ́ ká dá sí ọ̀rọ̀ King White much lọ títí pé ó ṣe settle pẹ̀lú àwọn.
Àmọ́ nígbà míì tí nǹkan bá ń ṣe bí bá ń ṣèyàn lójú ẹ kéèyàn yọ báyìí.
Ní kó má fi Wùmí sáàárín.
Ẹ̀kẹ́ ní rèé náà.
Kó má fi Wùmí sáàárín.
Ebi tí ẹ wá mọ̀ bọ́rọ̀ Wùmí ṣe wá yọ jáde ní àárín yẹn, torí nǹkan tèmi gbọ́ láàárọ̀ ni wípé, nǹkan tí mo gbọ́ láàárọ̀ ni wípé wọ́n pe King White, òun àti Larry àbí kí ló ń porúkọ ẹ̀, that Africa TV, nípa ọ̀rọ̀ police station, ṣe police station, àìṣe police station yìí pé ẹ kó má bínú, kí King White má bínú, something like that. Ní gbogbo má bínú yìí, mi tí rí nǹkan tó pọ̀ jù ní gbogbo ibi.
Nǹkan tó sọ kọ́ nìyẹn màá, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn sẹ́.
Mummy Ume, nǹkan tó ṣẹlẹ̀
Mo wà bẹ́ẹ̀, èmi gan gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Nǹkan tó yé yín, kò yé yín. Ayé òní kó ara ní kó má settle o. Ìgbà tó petition King White, ó náà wọn tó ń support ẹ̀ láti gbà lẹ́bẹ̀ẹ́. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ń pè ẹ̀ sọ̀rọ̀, tó pè sórí platform kó tó lọ bẹ̀, wàá wò pé ìwọ ní kọ́kọ́ lọ dárúkọ ẹ̀. Ìgbà tó ṣe petition lórí ẹ̀, wọ́n dárúkọ òun tèmi, wọ́n dárúkọ òun mi. Àwọn tẹ́jọ sọ̀rọ̀, wọ́n tẹ́jọ pé wọ́n jọ support ẹ pé kọ́ má rí kíní ìṣe, kó má lọ tiẹ̀ mọ́lé o. They supported you. Courtesy ló ń pè é, courtesy demands. Ah, tèmi ò kọ́ báyìí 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 o, wàá kàn yan létí ẹ̀ ni. Mo jẹ́rìí tèmi, mo jẹ́rìí tèmi bó ṣe jẹ́ tèmi nǹkan máa sọ pátákó mi, ẹ má dá sí pátákó mi o, àmọ́ bó ṣe ń lọ ìfilẹ̀ bó ṣe máa sọ nìyẹn. Orí pátákó mi ló ń pè. But it has always become of White doing the same all the time. Mo rántí ìgbà kan kó tó ní kí case eléyìí tó ṣẹlẹ̀ sí, same issue láti ní in the past lórí ọ̀rọ̀ Kàrímọ̀. Kàrímọ̀ ìdẹ̀ wá síta, ó tẹ̀ sí wọn lójú, á dẹ̀ kìlọ̀ fún King White ńgbà yẹn. All of a sudden tó bá máa sọ̀rọ̀, Kàrímọ̀ is your Kàrímọ̀, ah, mo fi Kàrímọ̀ lẹ̀ It's my sister, wọ́n máa pọ́n wọlé kó tó máa lè máa pọ́nyàn lé o ní relationship pẹ̀lẹ́ nìyẹn náà.
It's my sister.
With that person, because tí wà tí Yorùbá ní tí wà tí Yorùbá ní relationship, ẹni ò ní máa dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kò lè tẹ́sí lórí wọ́kàndínlẹ́ máa dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò possible. Ṣó ti yẹ yín?
Tí bá ṣe pé King White gan, ṣé Kẹ̀rímọ́ wá jẹ́ èèyàn tó jẹ́ kéèyàn mọ̀ dá sí i? Kẹ̀rímọ́ tó ṣe tán láti bọ́ ṣòkòtò nídìí King White kó wọ skirt fún wọn. Ó ṣe tán, Kẹ̀rímọ́ ṣe tán láti tó àṣírí King White lọ́nà ní one way and the other ni.
Ẹ máa gbọ́ mọ́ mi lórí ẹ̀rọ tẹ́mi wá sórí platform wa béèrè pé, ah, a fẹ́ support àdúrà o, ẹ bá wa dáwó àpò ara ẹ̀ ló ṣe 500,000, kò béèrè lọ́wọ́ anybody.
Wọn ò dẹ̀ sọ̀rọ̀ yẹn fún ìyá Mohbad. Gbàtí ìyá Mohbad wà á gbọ́n nǹkan, ó jà ìyá yẹn lẹ́nu. Èmi fẹ́ sọ̀rọ̀ yẹn fún mi lẹ́nu. Ẹ máa lọ sọ fún ìyá Mohbad, máa ba tẹ́mi jẹ́ níwájú ìyá yẹn. Ìyá Mohbad tí gbogbo wa mọ̀, ó máa bínú, ó lè máa ṣépè sí inú, kó máa ṣépè síta pé yóò mọ́mọ́ lọ́mọ because kò ṣàìdá. Because títí mi wà lórí several times, máa tó bá ti fẹ́ sọ̀rọ̀, a ní ẹ má sọ̀rọ̀, ẹ má dẹ̀ sọ̀rọ̀ family wọn o. Wọ́n máa ní pé ẹ má sọ̀rọ̀ family wọn because òun ti wà nínú family yẹn, òun fẹ́ kí anybody máa sọ̀rọ̀ family. Several times ọmọ yẹn máa ń sọ ọ̀tọ̀ nìkan tó máa lọ máa sọ fún wọn lẹ́yìn.
Gbogbo àárọ̀ yìí gan, gbogbo àárọ̀ yìí bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wàláì tèmi ò sí lára ǹdí. Gbogbo bọ́n ṣe ń lálẹ́ King White o, tèmi ò sí lára ǹdí. Ẹ wá wo woman kan tó padà lọ sọ́dọ̀ FMS àbí NTA ní kí lorúkọ ẹ̀, kò sí Kò sí ọ̀rọ̀ tó sọ.
MFM.
Mo ṣà ń gbọ́ yẹn ṣe ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ àwọn ẹlòmíì alágbọ̀rọ̀ dùn, ọ̀rọ̀ kọ̀rọ̀, àtẹ̀yí tán sọ o, àtẹ̀yí tán sọ o, ó ṣà ń sọ ọ̀rọ̀ yẹn. Mo ní à àwọn èèyàn ṣá níbi kó bàjẹ́ náà wà, wọ́n sí níbi kó dáa.
Wàláhì.
Kó sà ti bàjẹ́, kí gbogbo ẹ ti dàrú, kí wàá ní èrè nǹkan tó lọ ṣe yẹn?
Èmi ò tiẹ̀ ẹ wọn ẹni ò bá sọ, kò ń ṣe nǹkan tí àwọn alásọ̀rọ̀ dùn máa ti wọ́n sọ̀rọ̀ dùn fún haters, kò ń ṣe tuntun. Tó ti
Ó wá lọ bá gbogbo ẹ̀ jẹ́. King White dẹ̀ wà ń bẹ̀, àtẹni tó bú King White o, àtẹni tí ò bú King White o, nǹkan tó sọ, nǹkan tó sọ, kò tiẹ̀ sí pé wọ́n ládìí King White àbí wọ́n bú King White kan níbi bẹ́ẹ̀ o. Àmọ́ gbogbo nǹkan ló tò fún King White.
Mummy
Ṣé kó dà nìyẹn ni àbí kó bàjẹ́?
Nígbà tó ń sọ̀rọ̀ yẹn, mi gan wà ń bẹ̀, mi ò gun ké o, but mo ń comment, mo ṣáà comment pé, "Ah, again, again, why?" Àtàtà náà tí King White sọ̀rọ̀ tó fòun lẹ̀, wàhálà, inú mi ń dùn. Èmi tẹ́kùn mi ń comment lọ́dọ̀ wọn. Wọ́n ṣe ìgbà tí mo dé ibi tó ti crop ẹ̀, mo fi moj sí pé, ah, inú mi dùn o, at least King White ń sọ̀rọ̀ o. All of a sudden wọ́n pè ẹ́ and you honour this. You shouldn't just honour like that. You shouldn't honour like that. Tí n bá close mọ́yàn, tí yàn bá pè mí, tó bá sọ̀rọ̀ kan yàn fún mi, màá bí ẹ pé báwo ló ṣe jẹ́, sọ tó tọ̀rọ̀ bó ṣe jẹ́ fún mi. Tó bá ti sọ fún mi, fine. Tó bá ti sọ fún mi, màá máa wọ̀ ẹ́ ràn.
Ẹ wò níbi tá a dé Màmá mi visite àti mummy Ume.
Tell me something, don't give me evidence.
Téèyàn bá bá jọ ṣòkó ni kó jọ ṣòkó, tó bá bá jọ ṣàká ni kó jọ ṣàká. Èwo ní ṣòkò ṣàká? Kò yé mi. Èwo ní ṣòkò ṣàká?
Tèmi ni pé tí King White bá máa tó bá tọ́ pé àwọn ò support mi mọ́, all fine and good.
That's me. He should make it clear. I'm not supporting.
Kọ́ lọ jókòó
Fine, o.
I don't ṣé King White o, wọ́n kan lè sọ ní direct pa àwọn ò support Wùmí?
Ó sọ directly ni, wọ́n sọ directly ni mọ́ ẹ mọ́ mi.
Ó sọ. Lálẹ́ àná, èmi gan fetí mi gbọ́. Ó ní ẹ̀yin tẹ́ ẹ ní kò tí ẹ pé tẹ́lẹ̀ platform, ó ní platform yẹn.
Mummy Ume, wàláì, tí èèyàn bíi 10 bá kúrò lórí Temis platform pọ̀ lọ sọ wọn ò support mi mọ́, àwọn tó máa support mi, wọ́n á support ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á support ẹ̀. Ṣé eku á wá support ẹ̀? Ẹ mọ àwọn èèyàn tó wà ní underground tẹ́ pé wọn ò wá sórí platform tẹ́ pọ́n support mi.
Àwọn àlùjọ̀nú gan support ẹ̀ lẹ́ máa sọ.
Àwọn kan wà, wọ́n máa ń wò pé èèyàn fi emotions bọ̀.
Àwọn màláíkà support ẹ̀.
Èmi, I'm one of the people that think very logically. But even in business, there's something called loyalty, being loyal. There's loyalty. And if you're not doing with the person anymore, you cut off and you move on.
Nǹkan tẹ́mi rò ní pé tí wọ́n bá mọ̀ pé àwọn evidence àbó ní nǹkan kan tán gbọ́ ni nípa Wùmí pé ẹ yes, lóòótọ́ ló ṣe ni.
Ṣé you get?
Lọ́wọ́ ta wà
Màmí Ume, tí wọ́n bá ní evidence, kí wọ́n gbé jáde torí èmi gan fẹ́ mọ̀.
Jáde sọ náà. Wọ́n gbé jáde torí gbogbo èyí tó ń ṣe yìí, wọ́n ń ṣe bíi pé bóyá àwọn mọ nǹkan kan direct tó rọ̀ mọ́ Wùmí àti Mohbad.
Lọ́wọ́ ta wà yìí Mummy Ume. Lọ́wọ́ tá a wà yìí, King White, èmi ni mò ń sọ̀rọ̀ VC10. Tẹ bá láṣìírí Wùmí lọ́wọ́, ẹ gbé jáde.
Ẹ jẹ́ ká mọ̀.
Ẹ gbé jáde pẹ̀lú evidence.
Ọmọ mi tá à ń lọ.
Kò jù bẹ́ẹ̀. Tẹ bá gbé jáde, tẹ bá gbé evidence lé lórí, ìjà máa wà o. Ẹ gbé jáde, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ gbé jáde because èmi gan, mi ò fẹ́ support murder, mi ì fẹ́ support ẹni tó pààyàn, mi ì fẹ́ support apààyàn. Tó tẹ́ bá ní.
Láì tó bá gbé evidence jáde pé Wùmí, ìwọ gọ́gọ́ ló pa Mohbad, wo ń tí máa fojú ẹ̀ rí. Ah.
Exactly.
Kò sẹ́ni tó fẹ́ support yàn báyìí ní ẹ fẹ́ kákà mú ọmọ yìí, ká wò ó bó ṣe wà yẹn, ká máa ṣe báṣubàṣu for what?
Nǹkan tó dùn mí jù nínú ọ̀rọ̀ yìí Nǹkan tó dùn mí, nǹkan tó dùn mí jù, ẹ máa gbọ́, Queen Abix.
For what?
This girl has not had peace in the last 16 months. The same people who are not giving her peace, you decide to make peace with them.
Ẹ ṣáà máa power tap.
What that excuse? Èèwọ̀, èmi ni mo wà Naija, ẹ jọ ebu méjì King White ń búyàn. Èmi ò mélòó ló ń búyàn. Doesn't even abuse people or bully people or go for people as such. Wọ́n mọ̀ pé ó sọ pé èèyàn kan ò ní integrity, àwọn wèrè Áfíríkà nìkan kan. Ẹ jọ, èèyàn ní integrity, ṣé èèyàn wà nínú case?
Ó yà mí lẹ́nu.
Wọ́n bá yẹ kó lọ sanwó láti lọ sanwó fún àwọn ọlọ́pàá bó lọ procure ẹ̀ ó lọ procure fún àwọn lọ sanwó fún àwọn ọlọ́pàá láti ṣe òṣì. Ìyẹn ò ń ṣe case náà. Tágbó sọ fún African TV pé ọmọ ẹ máa kú ni àbí something, something very detrimental.
Yes, bẹ́ẹ̀ni.
Ó sọ ìtọ́jú
But telling somebody that have no integrity, it's no case. It's no case. Ìwọ tágbára ò bá gbé, go in peace.
Ẹ kalẹ́, my beautiful sisters. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká take it easy. Nígbà tí movement yìí máa bẹ̀rẹ̀, Wunmi ò invite anybody. Àwa la fẹ́ sí ara rìn wá. A dẹ̀ rí pé we are supporting the just cause. Ṣé from the beginning, honestly, I'm a bit skeptical about King White, but at the same time, I okay, we are torí pé ó ń gbé Nigeria, he's trying to safeguard himself on one side. But I think from the last time, the issue with Karimo, his act and his actions are quite questionable. And at this moment as well, Ìyá Mohbad sọ statement kan, and since that time, you can suspect man yẹn around Ìyá Mohbad and Ìyá Mohbad herself. Ìyá Mohbad shows no love at this stage, no love to Wunmi, and Wunmi has to be careful.
January, April. Let's not give that.
Ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn àtọ.
Statement
Ẹ fi ìyá Mohbad ilẹ̀ jọ.
Ẹ má sọ yẹn, ẹ má sọ yẹn, ẹ má tún jẹ́ ká gbọ́rọ̀ lọ sí ibẹ̀. Tá a bá ti ń sọ̀rọ̀ jù, a tún da nǹkan rú ni.
Ẹ fi ìyá Mohbad ilẹ̀ o.
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ lọ sí gbogbo bíbẹ̀.
January, April, ẹ má worry, ṣe ti gbọ́? Please, just stay on King White.
So, King White, his action is
Ẹ ṣáà fi ìyá Mohbad ilẹ̀. Ọlọ́run ṣe dá bọ́sẹ̀ ló ṣe wùwà rẹ̀.
Ẹ má sọ̀rọ̀ jù torí gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ jù yẹn, inú Kẹ̀rímọ́ gan fún rẹ̀ ń dùn. Ó tó ń fi atarodo àti magí iyọ̀, ó ń fi sọ̀rọ̀ náà.
Sherry, Mọ̀múmi, Sherry, let me speak to Jan April. Sherry, ẹni tí wọ́n bá súnmọ́ ni wọ́n máa ń jarun pálé, òun lọ̀rọ̀ ìyá Mohbad. So ẹni tó súnmọ́, ohun tó bá sọ fún ló máa react lé lórí. Ṣé mọ̀ pé bíbá yìí la wà? Tẹ́ pé kí lórúkọ Sam Jojo àtàwọn kan, wọ́n máa lọ máa gbé evidence kan fún. Ibi tó ti sọ dáadáa, wọ́n ní gbé lọ fún ìyá Mohbad. So sometimes I do not blame ìyá Mohbad. Nǹkan tó gbé wá fún ló fi react. Do you
Ẹ jẹ́ ká fi ìyá Mohbad sílẹ̀.
Yes, so let's leave ìyá Mohbad's matter.
The action of King White is quite very, very questionable. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn, I don't think tó bá tiẹ̀ máa wá decide o. Èmi kàn fi pé in his heart, ó ti fi Wùnmí lẹ̀ for a very long time. It's just like bí ojú ayé bọ̀ tó bá tiẹ̀ máa ṣe irú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn, kò yẹ kó jáde lẹ́nu wọn pé "I am not supporting Wùnmí anymore." But nǹkan tó wá bí mi nínú jù bẹ́ẹ̀ ni pé on a normal day, if things like this happened, tẹ̀lé mọ̀ pé okay, irú nǹkan báyìí ti ṣẹlẹ̀, kì í ṣe irú platform tó ń lọ ló yẹ kán ti lọ sọ irú nǹkan báyìí. Ẹ lọ sí platform lẹ́yìn.
Control. Ẹ wo, ẹ jẹ́ n sọ nǹkan fún yín, à ń fi sentiment sí ju o. Nǹkan ẹ wo, King White lè sọ pé òun ò support Wunmi on any platform.
No, ṣe nǹkan tó ràn bọ̀ kì í ṣe irú platform yẹn.
Ẹ hold on, ẹ hold on.
Kí ló ń try láti create?
That is fine. Mm-mm, mm-mm, mm-mm. Don't get it wrong. Get it twisted. He can say whatever he want to say on any platform.
Guys,
My thing is.
Sorry, sorry, guys. I have an announcement, please.
Okay.
King White wants to come up.
Okay.
And he wants to speak to us. Would you guys just give us an honor of everybody just coming down? Just him, because we don't want him to be interrupted.
Just yeah.
As usual. Okay, we can all come down.
Sorry, sorry about that.
We cannot And why is he dropping us?
Drop us, drop us.
Why is he going to drop us? Let us.
I don't know how to come down, oh. So you can drop me.
King White. Is King White here, please? King White, can you please send your request, sir? Sorry, guys, just one second. I'm coming. King, Anita, can you please come up?
Can I have your chicken?
I'm coming.
Can I have your chicken?
Also, I'm coming. I'll give you chicken. Anita. Anita.
I'm here. I'm here. I'm
No, there's something they call.
Please, please, where's King White?
I don't know. I guess it's in the comments. Could have sent a friend request.
Anita, if King White wants to come up, it's fine.
No, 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 no! Don't. I see the person. I see the person dropping people like that. Please don't do that. Don't do that. I see someone picking, another person dropping. Please know that it's not the host doing that. I see the person doing that.
Mọ́mí Umi, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́, King White fẹ́ wá sókè, ẹ jọ̀ọ́ má, ẹ bá wa sọ̀kalẹ̀, tó má ti ṣetán gbogbo àmọ́ á wá sókè, ẹ jọ̀ọ́ mà. Can we hear me? Asake, just calm down, please. Just calm down, I beg. I don't know who's dropping. I can't see the person. Only the
Anita, It's advisable for some of us who have a brief details of what's going on, be on the platform.
Ma.
You can, if you want to drop it, it's fine. You want to drop it, it's fine.
Mommy, listen, ẹ jẹ́ ká, at least let's allow him when he's done.
And Femi is here as well. It's good that you have, let him come up.
Yes, but let him when he finishes. Wọ́n lè sọ̀rọ̀.
Mo wà ń bí o, àkáǹtì pọ̀ o.
Federal ní sẹ́.
Sister Temi ṣàwọ́pọ̀.
Ọlọ́run.
We're not going to interrupt him. Let him come up.
Sister mi, I gallant, I dey.
Sister Temi.
I will just mute here until when I need to talk.
Sister Temi, I want to say something.
Say something.
You know how much I love you, eh?
I love everybody too, but don't love me. Lẹ́yìn lásán, nobody should love me. Lẹ́yìn.
No, Sister Temi, Sister Temi, Sister Temi, Sister Temi, ẹ yẹ ká kọ́kọ́ ṣe chicken white náà, ẹ jọ̀ọ́ mà.
Irọ́, ẹ jẹ́ ká jọ wà ń bí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ Sister Temi, ẹ̀ẹ́dẹ̀ jọ náà, mi ìgbà kọ́ lọ́wọ́ yín rí o.
Ẹ jẹ́ ká jọ wà ń bí o. Ìgbà ẹ jẹ́ bọ́lẹ̀ gbà náà. Ó yá, ẹ jẹ́ kán bọ́ sókè, mo wà ní comment section.
Ẹ ṣe, thank you so much. Thank you very much.
I the way I love you, eh?
Ah, thank you, ma. Mọ́mí Sister, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe ti gbọ́.
Federal ní sẹ́.
In the name of the Father and the Son and the Holy Spirit, amen. Who is user? And user. User, please come down.
Ah, rí
Oh.
King White ńkọ́, Anita.
Ah, ṣe tí ẹ̀yin náà ẹ mọ̀ kó rush rush bá mi, ẹ ní sùúrù. And so King White, we're ready for you now. You can please send your request out because me, I can't even see him. British butter, come down.
Moderators, please now. Moderators are just picking.
Moderator, don't pick up anybody now, please. Oh God of Jesus Christ.
Ashake, sorry, please come down now. Ashake, please, please. You know I love you. King White, King White, King White, we're here waiting for you.
Come down, come down, come down. Ha. I don't understand, First Lady. Why? I don't understand. One second, though. I'm coming. Sister Shafti, I want to come down. I'll come back up now.
Anita, please, what's happening? Guys, so sorry. King White should be here shortly. I don't really know what's happening. Anita, we're waiting. Thank you. Okay, maybe we should just continue and would pause when King White is here. Anita, please take over. What's happening?
So King White wants to come up. I don't know what's happening. I don't know why I've not seen him yet. He was here before Federal came up, but I don't know what happened. Comment section, please be nice. Otherwise, I will turn it off. Please, I'm begging. Please be nice. This is not how we. This is not how we solve things.
Guys, please, nobody should abuse him on this platform.
If you guys keep doing this, I will put off the comment section.
The bottom line here is this: if you not throw money under the fence, the bottom line here is this: if you not throw money under the fence, don't throw people who stand by you under the bus. If he's doing that, he may have his reasons.
What happened? Abeg, make una hold on. E be like say King White dey come. Abi who dem dey bring come?
Right, so what happened now? What happened to Mommy Visitor? Olafaj, Triple M, Ashake, BC, do you want to unmute and talk while we wait for King White? Visitor, I don't know what's wrong with the
Okay,
Moderator, I don't know how many moderators you have.
I thought Anita said we should
One of them, his finger is too sharp. Moderator, take your time. Oh. Because King White is ready.
Akin ṣé King White ń bọ̀ ń live ni?
After what's live, the on bomb by so but they be waiting for him for so long, it's not coming up.
Okay, so we can continue when he's here.
Hey, please, can you want one commentator not to abuse King White while he's here? Oh?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
If you want them, ẹni tó bá fẹ́ kọ comment rádaràda, ó máa wọ block.
We need one space.
Ẹ ṣọ́ra yín o.
We need one space for him when he's here.
When he's here, we can drop.
When he's here, we'll all drop. Guys, please, I'm begging you. We need to respect each other. We can have our differences, but respect should be there. Let us not type anything. Let us give him a chance to say what he wants to say, how he wants to say it, uninterrupted. Please. King White, we are here we're waiting for you. But while we wait for King White, let everybody just continue. Let's continue talking. Yeah, thank you.
Share
My own is that it's very heartbreaking, yeah. It's really, really very heartbreaking.
But notwithstanding, if today I say I don't want to support Wunmi anymore, to God who made me, I'm just going to walk away. I'm just going to walk away. I would never go to the people that are putting her down and be supporting them or talking with them there. I would never do that. I don't know about others. I don't know about others.
That's, yeah, exactly.
Because some people, he keeps saying, oh, Velota, that is the only one in Nigeria. And I keep saying to, and I keep, and this is very glaring. I mean, me, mélòó ni King White ń bú? How many times does he? He's not even a strong speaker that you know that go for people as such. If you want to come to people that speak, you come to Temi's platform. Wàá rí wọn bí kí lorúkọ ẹ̀ ṣe president and co. Wọ́n á ṣe wòtòwòtò wòtò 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 ní King White ń ṣe. Ṣé nǹkan tí mo sọ yé yín? This I would say is the first petition he ever got. And calling somebody that the person lacks integrity, like I said earlier, it's to me it's nothing. In fact, in the new Nigerian constitution, when it comes to cyberbullying, that's rubbish.
Yeah, and you have the weapons to defend yourself with you.
Even the evidences of what African TV has done, ó yapa yapa síbẹ̀. I even actually, when he said he wanted evidence, mo send it sí ibi tó ti sọ̀rọ̀ lọ́dọ̀ kìíní kan. I sent it kò ní bàjẹ́, kò ní I forwarded it to him.
Hold on, Mami visited before wọn tó gòkè, mi fẹ́ sọ nǹkan. Gbogbo yín lẹ mọ̀ mí tí n bá mi ò bínú. Nǹkan tí most of us will get here, let's be objective. Yes, King White has right to go to any platform. Yes, He hold on.
Nobody's arguing that.
He has rights to talk to any goddamn person he wants to. We're not the one controlling him. We can't control him. What we are saying is, whatever you do, don't do it at the detriment of the person you said or we say we are supporting. It is not right. For me, I'm an example. I go to any platform. Me, Tori Babeni, nobody can tell me where to go or what or whom to talk to or whom not to talk to. But when I do it, I don't do it at the detriment of the person I'm supporting. You can still make peace with people without giving information that will hinder or somehow cause harm to the, not, I'm not talking about physical harm here. Cause harm to the person you said you are supporting. But tá a bá sọ̀rọ̀, ẹ máa ní à ń kí emotion bọ̀. This is also emotion. This case is emotional. It's emotional. Ká sóòótọ́ ọ̀rọ̀ níbi tó torí ẹ̀yin nǹkan wà tó jẹ́ pé ẹ máa fọ̀rọ̀ sábẹ́ àwọn tẹ́ bá lọ sẹ́yìn, ẹ máa wá lọ sọ̀sọ́kúsọ nǹkan tẹ́ ẹ lè sọ níbí, ẹ máa sọ lẹ́yìn. King White, tí wọ́n bá wà mí kí wọ́n máa gbọ́ mi. I don't have anything against you. Èmi fúnra mi, I don't have anything against anybody. Nobody can tell me where to go, ibi tí n rìn sí, ibi tí ó yẹ kí n rìn sí, ibi tó bá wù mí. N bá fẹ́ bá Papariano sọ̀rọ̀ lẹ́yìn, màá bá a sọ̀rọ̀. Ẹnìkan ò lè sọ ibi tí màá lọ fún mi. But I will not go and do it at the detriment of Wunmi. It is not right. Nǹkan tí yóò dáa kò dáa ló ń jẹ́.
That your team Wunmi, and he will still bring you up and let you talk.
Ẹ wo, tí wọ́n bá ti débi ẹjẹ́ àmọ́ o, àwa kan máa bọ́lẹ̀ fún yín. Ó dàbọ̀.
Síbi ò bóyá kẹ́ ṣíà live sí wọn.
Ẹ wọ, ẹ máa sọ̀rọ̀ yìí lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ tí gbọ́ ètò ayé ìjà wọn tí rẹ̀ di.
Mi ò understand. Ṣé èèyàn kan fẹ́ wá bíbá yìí ni àbí kí ló ṣẹlẹ̀?
Brother ẹ wọ̀ bí báyìí.
À ń dúró de King White tẹ́lẹ̀.
I don't mo ní brother Mo mọ
We will encourage them. We will encourage them to settle it. But àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kí wọ́n tú, kí wọ́n tó kókó ẹ̀ síta. Everybody kó bá fẹ́ faṣọya kó faṣọya. That's why we will get down for him. Kí wọ́n tú.
Let me tell you one
This thing started on social media and it has to end on social media. If they were talking about it behind closed door, no one will be involved.
Let me tell you guys
No one will be involved.
Let me tell you guys something. Ìkíní kébé, ìkejì kébé, ìkẹta kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́. Òyìnbó máa ń sọ kankan, mo I kept pressing that mo ní, ah ah, once bitten, twice shy. Why is King White the kí ni word tí mo lò yẹn náà? The weakest link. Because as far as I'm concerned, he's the weakest link. He wants to make himself.
Fẹ́ bọ́lẹ̀, ẹ jẹ́ bọ́lẹ̀. I can't withstand. Èmi ò like àbòsí ni mo hate láyé mi jù. Àbòsí.
Yes, I can chill, chill, chill. He's made himself the weakest link.
You're open to everybody. These people don't give two fucks about you. You may think you want to go and get information from them. They will use you and nail you.
Visitor, you can't say that though. You don't know the kind of relationship they have. So you can't say they don't give a fuck about
You don't get what I'm you don't like God's own. You're not getting it.
No, no.
Maybe in his own mind, like, I'm just giving him that opportunity that, okay, in his own mind, he wants to be civil, he wants to be open. Yes, you can be civil with somebody, but not to somebody else's detriment. Wumi's
There is no information they can get from him that's going to be useful for them because Wunmi is not hiding anything. I'm 100% sure about that. So whatever they want to get from they should get from anybody.
You see, God's own,
I'm not even talking about King White alone right now. I'm talking about everybody.
You know that. You see these people, the other day, Yomi Kebe was shouting. If you know her address, if you know her phone number, the only reason why they want to come close to King White is to get information, is making himself available. Who does that to enemies? You don't make yourself available for such people.
Ah, ọmọ VC10, Sherry, Taba understand kini kan. If you are understand the fact that we are all adults and can make our decision at any point in time. Like if anyone says, like I still keep saying this, if you say you want to leave something or you don't want to do something any longer, you can move away from it. It's not a big
That's God's own. You're not God's own. I get you.
See, Wunmi did not come to our doorstep to beg anybody to join the cause.
See, Exactly. Ìwọ tó bá fẹ́ ṣe kó ṣe.
We chose to do. So if you want to leave, you leave.
Ìwọ tó bá fẹ́ ṣe máa lọ.
Yes, whatever you want to do, you do it. If you feel like you don't want to do it, then you leave. So I don't really see anything that's a big deal in what's happening, except we are talking about personal vendetta or anybody. I don't think it's a big deal. If you want to leave, you leave.
Excuse me, please.
Me, I see, I'm not even against anyone here right now. But I'm even talking in general right now. Like, if you want to leave, you feel what you are doing is wrong, leave. We that we are staying, we know it's right. That's why we are standing for it. Kò sí nǹkan tó lè change mind.
Wàláì tí gbogbo wa tá lórí grid yìí tá a bá support wọn. Alẹ́ yẹ òkú máa wá support wọn.
If you want to leave, you should make it open. You cannot be here and there at the same time. If you want to engage them on their platform, do it in the open that you can go there, engage and counter and debunk and do whatever you want to do. You cannot be here pretending you are for Wunmi or you are protecting Wunmi and Liam, but underneath, you're on the other side, having a private conversation with them, exchanging phone number, blah, blah, blah. It's not right. If
Not even one person. We have Ayat there.
If I decide to
And we have Arifa there. It's too much, too much now. Kí ló dé?
If I decide to leave
These are people that have bullied Wunmi to the core.
If I decide to leave this platform,
Not even only Wunmi. Bọ̀bọ́ àyà.
Pé kò ń ṣọmọ wọn náà bully.
If I want to decamp, I will just decamp in the open. Not I can't be here and be there. It's not possible.
Me, I can see, you, like I'm seeing it coming.
You have a right to go to any platform.
Nobody can make anybody look like a fool or make us look bad here, and nobody is using us there. But if you are, see, one thing me I don't like is
You don't know who to have a conversation. We don't know who to, you know. It's not nice.
You know one thing I don't like. You know one thing I don't like.
Ani Godstone Asata no.
Visit
You see I was excited. His heart voice now.
Ṣé mọ nǹkan tẹ́mi ò like? Kó o máa fi Wùmí camouflage, kó o máa fi nǹkan tó wà fún Wùmí, kó o máa fi help another person, knowing that you are not for Wùmí, I don't like it. Don't hide behind your skin. Just come out. Like the fact that, okay, people are even coming out now being like, okay, I'm not for her, kiniko kiniko. I like that fact. You are being straightforward. You don't want to me like me because you won't even be able to harm her because o ti fira síbi tó yẹ ká ti rí ẹ pé okay, this person is not for Wùmí, so we know how to roll with you. But you hide it.
Someone like Sammy Jojo now, we know that.
You are hiding here, we know, yes.
He made it open.
Like
He made himself, he made himself as an enemy.
He made it open. We know that he's no longer with us. He made it open and it's fine by him. We can't question him. Nobody is paying anybody. If I want to leave, I will leave and move to the other side. Nobody will question me. It's my data, it's my phone. You cannot be here and there. It's not possible. It's not possible.
If you want to be here and there, you can still be here and there, but we know how to roll with you.
No, I cannot be here and there. If I'm for Wunmi, I'm for Wunmi.
You cannot do that.
No.
We are not Aries. Aries is the one that jumping from the moment he sees that it doesn't suit him, she started following Yomi. Gbàtọ́ ní gbogbo nǹkan tó ń ṣe gbogbo ẹ̀ ló ń gbogbo bó ṣe ń ṣe kò sí ìtò wọ́ọ̀kì fún. Bẹ́ẹ̀ ló òun ẹ mọye how many months ní Aries búdò sí ni. Nine ló ti sọ pé òun bó bàbá oníbàbà ńjọ́ tí mo gbọ́ bàbá mo kàn bú sẹ́yìn ni pé lè.
We are supporting Adura and Iya Mohbad because They are protecting Liam, Mohbad's son. That's why we are supporting those ones. For me now,
You know the funny thing here? He's done This thing, he has done it before.
I was here for.
He tried to settle Liam, Mohbad and Josie. Ó bu wọn lọ́wọ́ ni. He failed. Why doing it again? You think you're going to win? You can never win. These people are wicked. They are evil.
Have you seen if Mama Mo
I wish him best of luck. Oh.
If Mama Mo wants to go and settle, you can't trust woman when it comes to this. I don't know how to put it. If Mama Mo wants to go and settle Baba Mohbad, let her go.
Wallahi, let her go. So that we know where we are facing.
Yeah.
You should go.
See, me, I don't have any problem with Mama Mo.
You can't control her whether to settle or not.
Who knows Mama Mo? I don't really have any problem with her. The only thing I'm concerned about is Liam.
Good evening, all.
And if you are coming for Liam, Omo, you have me to face. So my gbé ìyá ẹ̀ ṣe pé anyhow.
Ah.
MB approve. How are you?
My brother, my own problem is usually when I come up, I don't know how to come in or how to interrupt. You know. So I'm just gonna give you a list of people he has tried to. And this is not me on being on full attack mode or anything. That's not my thing. But if we're gonna be logical, right? This I'm gonna give you a list of people he has tried to fraternize with that most people don't know or most people know. Hayat. What's that lady? The lady that has the shitty apartment. I can't remember her name. The chubby lady that has that shitty apartment that has molds everywhere. That one. Who's the third person? Karimo.
Oh, lies don't last.
Lies don't last. Thank you. Thank you, Mommy Visiting. God bless you. Lies don't last.
Greg.
Hayat. Yeah, the list goes on and on. I mean, Aries.
And Aries is latest one, Ale.
Aries.
African TV.
Please, please, for goodness sake, tell me how in the world is it possible? See, someone like Karimo is still very good. At least she shows her true colors. You know that, okay, this person isn't for us, and that's it. Period. Nobody's, in fact, it got to some point that people already forgot that she was doing something. People already decided that we're just going to leave her. We're not streaming her anymore. We're just going to leave her to do her thing and like do whatever she wants to do with them, Joe's people, whatever. And that was that, that's been that. But what's worse than someone who you don't know what side they are on? And what's making me, I don't know if I should say that. I'm not shocked. I'm not surprised because he's been very, very obvious. Like I said earlier, this is not me being on attack mode. I'm not trying to attack him or anything. I'm not trying to judge or whatever. I'm just saying that he has not been hiding it. It's been too obvious when he speaks, even when it comes to Sister Temi's platform, when he speaks, he does everything possible to avoid mentioning Wumi's name. He doesn't mention her name. It's like there's something underneath there, but he doesn't come. Forget about all this peaceful kiniko kiniko thing. Like, we know we're not kids, we're not children. He doesn't mention her name. And it's different if you just don't want to support someone anymore. But when you now start fraternizing with people that are against the person, it leaves room for us to worry, like, okay, what's actually going on here? Because imagine someone like Aries that keeps cursing. Like, it's not even maybe small trolling or anything.
What we do by all means.
She curses, she's passionate about destroying this girl. Passionate. She dedicates time to make sure that she wants this girl down. She doesn't come to social media to just do it alone. She goes to the extent of getting petitions, going to, making moves offline, like doing all those despicable things. Even if you want to say that it's because you're a good person and you don't want to make enemies. Nobody is saying make enemies. Nobody is saying insult them, but fraternizing with them and socializing with them because. And if you want to do it, stay there. Like, stay there. Let's know that, okay, that's where you are. I promise. We're not gonna, nobody's going. In fact, have you seen Sister Temi sometimes? She comes against people who try to insult Karima. In fact, I get angry so many times. I just leave the platform. Like, I'm gonna come back later when you guys are not doing this thing. Because I don't understand why, like,
This girl has done the most despicable, horrendous things to so many people on the platform and Wunmi herself. And we try not to talk about her or insult her. But I'm like, okay, you know what? Maybe Sister Temi just wants peace, and I'm like, I'm gonna respect that. But if we're going to be honest, if people want to dedicate time every blessed day to bash and malign her name, she deserves it. She deserves it. So like, and the reason I said that Karimo is way better is because at least we know her intentions. She doesn't hide it. But you cannot be coming on social media to act like, okay, you're still for this person, or I still care about this person and her child. And it's exactly the people.
No, you want peace. Peace. It's a fake peace.
Mommy visited. Hayat has cursed Liam so many times before. I'm pained. I'm hurt. This is a child we're talking about here. There are some things that are unforgivable. I don't care what anybody wants to say. There are some things that are unforgivable. I will never forget. That child is not mine, but I will never forget. I'm sorry. Àwọn nǹkan burúkú, like horrible things that has been said about a minor, it is unforgivable. Same thing with Aries, same thing with Karimo, same thing with everybody. I mean, Wumi is still an adult, but she's someone's child. But same thing with everybody who has opened their filthy mouth to say something horrible. And you people, your excuse is always like, I want bú mi ní Temi's platform. Ṣé Liam ló bú yín? Ṣé Liam ló bú yín?
Hello, M April.
MB.
Ma.
Ẹ jẹ́ ẹ má bínú o, gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ tó ń dùn yìí. Wàláì tẹ̀lá ìsúnmọ́ bíi lálàsà kò sí nǹkan pé ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sí tó jọ mí lójú. I've seen this man coming since last year, miles away. My first seeing him on the top, the body language does not show of a person that is sincere. If you talk on both sides of your mouth, you are not being sincere. Mo dẹ̀ Sister Temi, mo máa ń fẹ́ sọ̀rọ̀ kan, Sister Temi ló máa ń shut me down pé mi ò ní future.
Sorry, sorry, ma. I don't mean to interrupt you. Isn't there a way that we can all at least balance things? Do you get like?
What I'm trying to say
Think about. So no, it's not about you, ma. Ẹ má bínú, mo kàn ó kàn bọ̀ sí time 10. Sorry, ẹ jọ̀ọ́, má bínú. In the sense that sometimes I'm still trying hard to understand. Me, I don't understand. That's why I've been mute. You get. But I feel like if we go to this side, we can also try to probably reason from that other person's side. Are they in their feelings at the time?
Let me tell you, Anita, I would come from your tó bá jẹ́ ọmọ Yorùbá, a mọ̀ ní kò sí àbá máa parí ìjà, àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná. Ìwé tó bá máa ẹ tó bá fẹ́ pé ó fẹ́ parí ìjà ń sìn, àbó fẹ́ ṣe kinní kan, àbòsí ni. Wọ́n àbòsí ni. Ẹ jẹ́ kí gbogbo ẹ lọ tán, tó bá yọjú gbogbo case tó wà nílẹ̀ yìí, gbogbo criminal everything tó wà nílẹ̀, tí gbogbo yẹn yọjú, we now start to reconcile family that want to reconcile, because ebìrì ọ̀tẹ̀ tó ebìrì ọ̀tẹ̀ ló wà lẹ̀ bá ṣe pàkó báyìí nìkan rú until tó bá yanjú the criminal case tó wà lẹ̀, because ìjáfara léwu. I won't trust me to sit down with, I won't even encourage you to go and sit down with anybody and settle any quarter with anybody until when Lagos State clear this case. Because she doesn't know which to. Àwọn people yìí ò rọrẹ ọmọ yìí, kò tó kú náà ń gbẹ́lẹ̀ fún ọmọ yìí, kò tó kú náà ń gbẹ́lẹ̀ fún nísìn. And as of now, and as ibi tí case délé ní, anybody that sit on a fence on a alábòsí ayé àtọ̀run ni. You have to take a side, you have to pick a struggle. After the struggle has been sorted by a competent court of law, tó ní kálukú tí tẹ́lẹ̀ bí ti gbẹ̀bí táláre ti gbàre, ẹ lè wá jókòó wá reconcile by tó bá ṣíwò ìlàtọ̀kọ̀ yín. Who are you to start reconciling people? Àwọn okay, àtijọ́ tó ti mú reconciling is not coming from a place of an healthy place. It's not a sincere reconciliation.
Okay, imagine at a point in time, you imagine Arifa coming and say, "Oh, King White, ah, ìyàn dáadáa ni." Kí lẹ sọ débẹ̀?
It's not It's not a sincere, it's not a sincere one. Reconciling tó fẹ́ reconcile àti ìpalára reconciling lélẹ́yìí. Do you know what they are planning for this girl? It's a murder case. And in Nigeria, tó bá pa àwọn máa yẹgi fún ni.
Mo wà ń bí.
Life is on the line. Life is on the line.
What do you want to say
Ẹ jẹ́ ká bára sọ sọ̀rọ̀. Life is on as of now. As of ojú àjọ ojú àfọ̀fọ̀tán ìjà ló máa ń dálẹ̀. Ẹ jẹ́ ká fọ́ gbogbo ẹ̀ lójú kó ká ta ká túṣà. Àbí sísẹ́ ṣẹ́ gbogbo ẹ̀ pọ́ tí ilé kí ni gbogbo ilé ẹ̀ pọ́ jẹ̀bẹ̀ láti sà ni.
At this age, kò ń ṣe pé àgbàyàwó ara kọ́ra létí lójú títí ìjà tó wà lẹ́yìn ìjà pé wọ́n fẹ́ rán ọmọ yìí lọ síbi tí ọ̀rọ̀ tí ò bọ́wọ́ tí ò lẹ́sẹ̀. Tó bá yanjú gbogbo ẹ̀ tán, tó bá parí court case tó lọ, tó bá ti clear everybody, wọ́n wá tó bá ti parí gbogbo ẹ̀ tán, tó ti yanjú ìjà, tó ní kálukú ti mọ nǹkan tó ń bí lọ.
We have a
Tó dẹ̀ sí nǹkan at stake because.
Who is
Olútọ́lá, please speak. Tani Olútọ́lá?
I'm still speaking. Tó bá ti yanjú gbogbo kan tó ní yanjú tán, torí kálukú ti ṣe kí ni, tó ti yanjú tó owó tó wà involve, tó ti mọ direction kan tó ní kálukú lọ, wọ́n lè wá jókòó kó wá rí kọ̀ọ̀sá ìgbà yẹn. But of now, à ń dẹ̀dẹ̀ tẹ̀ ní dẹ̀dẹ̀ dẹ́kú. Èmi ò dẹ̀ lè gbà, mi ò lè ní Wùmí náà máa bí láàbúrò kí ní kó pọ̀ ara ẹ̀ lẹ̀ fún nǹkan tó máa pa lára. So anybody tó bá fẹ́ rí kọ̀ọ̀sá Wùmí pẹ̀lẹ́ anybody sí ìkànnì onítọ̀hún òróró kú mọ́ òróró ọmọ yẹn. Ẹ jẹ́ ká sùn tọ̀rọ̀, ẹ yẹ pẹ́ jàbẹ̀lá kìsà, ẹ má jà pọ̀ sí lókè fúnra wa.
Chelsea, I want to ask you, like, you are talking about people being in their feelings. Are you trying to say what he said earlier today was out of his feelings?
Ọlọ́run bá ń gbọ́, mi ìmọ̀ nǹkan tó ń sọ o, mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ gbogbo nǹkan sìn. Now I even want to ask, was he trying to mend, what's it called, mend fences with Karimo and Wunmi?
Who and
You know one thing, eh?
Trying to mend fences with almost everybody mendable.
You know one thing. One thing me I'm going to say about him is he has been,
Let me keep quiet because mi ò mọ̀.
Chefty, what happened?
he has been like, do you know the last time he was on live that we had people talking on the background, like tí wọ́n sọ pé màmá ti ṣáná sílá, màmá ti ṣe kíní kan kíní kan, ẹ rántí gbogbo irú scene yẹn. Like, we overlooked that one. We've seen this thing coming before. Ó yẹ ká ti prevent it. Tó bá yẹ ká ti prevent ẹ̀ ńgbà yẹn, wọ́n ti say everybody don go their way, wọ́n ti fi oníkálukú sórí ọwọ́ ẹ̀, this thing won't happen. Àtìgbà yẹn lèmi ti wà against it. This is Sister Temi tó ń drag nsìn, tó ń sọ pé ó ṣe nǹkan tí ò dáa fóun. She was the one that was advocating for him, telling us to like give him a second chance. People shouldn't insult him and all that. Ṣé ẹ understand?
Pátákó tèmi.
So now that this happened, I swear I'm not surprised. Kò sẹ́ catch me, kò mú mi by surprise rárá, 'cause I've seen it coming before. So him just coming out.
Nǹkan gbogbo àárọ̀ yẹn tí wọ́n ń sọ̀rọ̀ láàárọ̀, tẹ́mi ò sí lára ń di o. Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ o, tẹ́mi ò sí lára ń di o, torí tó bá wà bẹ́ẹ̀ kò ní jẹ́ kán sọ̀rọ̀ much.
A ti dá wa, a ti stop everybody.
Ọ̀rọ̀ nǹkan tó mú tẹ́mi jáde gan tó fi sọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ́dọ̀ BMMM ní BFMM ní tí wọ́n ń sọ yẹn, tí King White sọ̀rọ̀ ló mú tẹ́mi gan sọ̀rọ̀.
Kan ó ní kóun tó jáde, ó nígbà tí wọ́n send fídíò yẹn sóun, ó tún get in touch pẹ̀lú King White, ó ló sọ good morning, òun náà expect àti King White kọjọ máa
Torí tẹ́mi ò kàn tí ẹ̀fẹ́ dá sọ̀rọ̀.
The next thing, King White tuntun lọ sí orí MFM padà. Èèyàn tó sì sọ pé, "Ah, good morning o," ó yẹ kẹjọ pọ̀ heart ara yín fúnra yín, not on you now.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kán ṣàlàyé everything, kán clear mind wọn fóníkálukú, kóníkálukú mọ nǹkan tó wà nínú ẹ̀.
Ṣé mọ nǹkan tó ń bí mi?
Maya said, Maya said, the people show you who they are, believe it.
Ṣé mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan? If you feel like NBA Pro, if he feels like he wants to vent or something, why didn't he open his platform? Àwọn yẹn náà sọ ẹ, I don't know.
Ṣẹ́rí, ẹ má ti mí, ẹjọ́ ẹjọ́, nítorí Ọlọ́run, mi tí ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ jù. Ẹjọ́, mo fọlọ́ǹbẹ̀ yín, ẹ má ti sọ̀rọ̀ jù. Nǹkan tẹ̀mí rí ni wípé misunderstanding kan tẹ́ wà lábẹ́lẹ̀ tí ò tí ì yé wa. Ó jẹ́ ká jẹ́ kí King White sọ̀rọ̀.
Mummy Ume, Mummy Ume.
Mommy, I'm not even here to disrespect him or anything. I'm not here to disrespect him, but Sherry, téèyàn bá ṣẹ̀yìn, because I heard some things about kọ̀ra kéèkì fún kinní kan kan. Téèyàn bá ṣẹ̀yìn, especially Wunmi, that girl is just what, 25 years old. Téèyàn bá ṣẹ̀yìn, ó máa ní àwọn kan pé kẹ́ máa fẹjọ́ sùn pé, "Ah, this girl, oh, she did something, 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 something," that they will talk to her like, "Ah, ah, you too, no now, kinní kan, kinní kan." But if she offends you, don't come and start moving weird in a way tó wẹ́ pé ó máa pa lára.
Ó máa kó bànújẹ́ bá gẹ̀ yẹn. Ẹ wo gbogbo àwọn ẹni tó ń sọ̀sọ̀kúsọ yìí. Ah, ah, àánú mi, ẹ wo ìjọ tí ẹ̀sẹ̀ bá máa ké lórí àwọn people yìí.
Mummy Ume, ẹ jẹ́ ṣe rí, mi ò ní parọ́ fún yín, nǹkan tẹ̀ ń sọ yẹn ó ti ń trigger mi pé bóyá ìkùnsílẹ̀ kan ó wà lẹ́yìn. Ṣé Wùmí ló ń bá jà ni? Like, ẹ jẹ́ ká máa
No, I'm not talking about Wùmí. Kì í ṣe nípa ti Wùmí. Kì í ṣe nípa ti Wùmí ni mò ń sọ yìí o.
Ah, kò ń ṣe Wùmí, kò ń ṣe Wùmí ló ní issue.
Nípa tí
Ó yá, ok, ẹni tó bá ní issue ẹ, tí King White bá ní issue pẹ̀lú Sister Temi, you go and meet Sister Temi. Ṣé you understand? Not telling, not trying to say, okay, mo lọ́wọ́ nínú kíní kan Wùmí o, ṣé wàá ti Wùmí lẹ ní issue? Me, I'm not even like even angry because he said he left. Tó bá sọ pé o ti lọ, yeah, àmọ́ àwọn tá a kù níbẹ̀, àmọ́ àwọn tá a dúró. We now know your stance, àmọ́ ibi tó dúró sí. So wherever you are, tára bá fẹ́ sọ pa ẹ́ síbẹ̀, kó sọ pa ẹ́ síbẹ̀.
Ọ̀rọ̀ yóò kàn tiẹ̀ wá yé mi. Ṣé wá ṣé kí King White tiẹ̀ wá sọ̀rọ̀ jù débi pé wọ́n máa bẹ̀rù pé káwọn lọ sí police station ní pé tán bá petition wọn?
Ẹ wò ó.
Kò sí nǹkan tí Africa TV tó lè fi win ní King White tán bá dé police station.
Ẹ wo, it's not about winning King White. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká move on. Ẹni tó bá lọ́rọ̀ mi tó fẹ́ sọ, mi ò ní nǹkan kan kí wọ́n má ṣe try láti like sọ pé ẹ wọn, if they want to mend things, come mend things, bẹ́ẹ̀ pé lórí Wùmí ẹ̀ kan fi ọmọ yẹn lẹ̀ kó máa ṣe tiẹ̀. Gbogbo àtàwọn.
Ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ tó ń wáyé títí ẹ̀ tó ní kálukú dẹ̀ pa tiẹ̀ máa bẹ́ oníkálukú wọn bímọ. Ẹni tó bá ṣe dáadáa á jèrè, ẹni tí ò bá ṣe dáadáa òun gá jèrè títí ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá pèrè Wùmí ládàá, ó ti di dandan.
Tó bá
Ẹni tó bá ṣe ti Wùmí nítorí tọ́lọ́run á jèrè ṣe ọwọ́ ẹ̀.
Ẹ jẹ́ ká clarify kínní. Ọmọ yóò kọ lẹ́tà láti wá pe anybody nílé pé ẹ wá support.
Ọlọ́run gbọ́.
Àwa lẹ wá tẹ wá support ẹ.
If she offends you, if she hurts your feelings, or she did something to you, and you feel like you don't want to support her anymore, if she did something horrible to you and you feel disappointed, and you know you can't report her to someone, and you want to leave, you don't want to support her anymore.
Ọmọ kékeré o, ọmọ kékeré ni o. Kóníkálukú ṣàbẹ̀rù Ọlọ́run.
Go peacefully.
Kóníkálukú, gbogbo ẹni tó bá jábí amọ kó bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni tó bá jábí amọ tó ń mú báyìí obìnrin kó bẹ̀rù Ọlọ́run. Ọmọ kékeré ni Wùmí.
Ẹ má bínú mà, ẹ jọ, kí ló fa ọ̀rọ̀ cake ò ṣe cake? Ẹ jọ, ṣé King White jẹ́ King Gatin tó ń ra cake fún ni?
Ẹ jọ̀ọ́, ta ló sọ̀rọ̀ Ta ló sọ̀rọ̀ cake?
Ẹ jọ̀ọ́, ọ̀nà mélòó ni
Ẹ má bínú.
Ẹni tí cake bá ń wù jẹ́ kó lọ ra cake náà.
No, ṣé King White jẹ́, ṣé èèyàn mẹ́rin ni Wùmí ti ra cake? Tẹ́mì gan tó ra cake fún tó sọ pé òun fi celebrate kó tẹ̀ gbé sórí page ẹ̀. Birthday Tẹ́mì gan dé, mi rí kó post ẹ̀. Only one person àbí èèyàn méjì ni mo rí tó post sórí page ẹ̀ rí. Gbọ́dọ̀ ọmọ yẹn ti ráyè. Ìwọ tó bá fẹ́ bínú pé nítorí pé wọ́n celebrate ẹ̀, cup of tea, ènìyàn mélòó ló ṣe? MFM gan tó celebrate ẹ̀, Tẹ́mì gan tó celebrate ẹ̀. Ó dàpọ̀ abẹ́fẹ́ nìkan ni mo rí kó celebrate àti one other person, mi sì rí kó celebrate any other person. Wọ́n máa wí, ọmọ ní wọ́n pé wọ́n ra cake kí ni.
Ẹ mọ̀ kan ẹ visit ẹ̀ olójú kan ṣe lọ́wọ́ yẹn.
Báwo, ta ni wọ́n celebrate? Ta ló ń ṣe báyìí tán celebrate?
Àwọn tó ń
Olójú kan ṣe náwó yẹn jọ yẹn.
ní 24/7 tó ń tọ́jú ẹ̀, tọ́mọ yẹn tún dúró dè ní kò celebrate wọn lórí page ẹ̀.
Visit ẹ̀, ṣé mọ nǹkan tó fa wa láwọn àti aluz náà, aluz spider olójú kan yẹn? Ó máa ń sọ pé ọmọ yẹn ò kí ń fòun ní information, ọmọ yẹn ò kí ń fòun ní relevance. Ara àwọn nǹkan tó fa wàhálà àwọn àtọmọ yẹn náà nìyẹn o. Ṣé wọ́n ń bú òun?
You cannot please everybody. Èyí ló ti pọ̀ jù, èèyàn mélòó ló fẹ́ please? Wọ́n ṣàánú ọmọ yìí, body ti pọ̀ jù, 24 years old. Kódà.
If you want to leave her, leave her.
Kódà àbí kódà kò tiẹ̀ yé mi ní ṣé ó kàn tiẹ̀ wo, ẹ wo iṣẹ́ táwọn ẹlòmíín ṣe ń sọ̀rọ̀ bíi kán ní kí Wùmí sùn sílẹ̀, kán dẹ̀ fi ọ̀bẹ gé lọ́rùn ni.
Ah, and again, ẹ wo, wọ́n ti ń sọ̀rọ̀ kan látàárọ̀ sẹ̀. Àbíkì, Queen Àbíkì sọ̀rọ̀ kan, wọ́n sọ pé tó bá pé anybody ní fact lọ́wọ́ àbí anything pé Wùmí ló pa Mohbad, ẹ gbé jáde. Evidence kankan tó bá lè ní èlò, ẹ gbé jáde.
Kán gbé jáde náà.
Ẹ gbé jáde náà, ẹ jẹ́ ká mọ̀.
Lábẹ́rẹ́ ni.
Kán gbé jáde, kán gbé jáde. Èyí tán tí wọ́n ń kan ọmọ yìí lábùkù, tán borúkọ ẹ̀ jẹ́ káàkiri, tán fẹ́ pa, tán fẹ́ jẹ́ kó fi rònú parẹ́, ó ti tó. Tó bá ní nǹkan kan tí wọ́n wà lábẹ́lẹ̀ ni, kán gbé jáde, kán yé dà àwọn èèyàn láàmú mọ́, kán gbé nǹkan tó bá wà lábẹ́lẹ̀ jáde. Ọmọ kékeré lọmọ yìí, oníkálukú ló náwọn ọmọ tiẹ̀. Mo wá wo ọmọ mi gan tó rọ̀ wù mí, mò ń wò yí pé tó bá ṣerú ọmọ báyìí ní kinní kan ṣẹlẹ̀ sí ní kọ́. Ọmọ kékeré, oníkálukú, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ bẹ̀rù, ẹ mọ̀ bẹ̀rù ọjọ́ tà ní lè gbápá, ẹ mọ̀ bẹ̀rù ọjọ́ tà ní lè gbẹ́sẹ̀, ọjọ́ tí ẹnu yìí á fẹ́ sọ̀rọ̀ tí ò ní lè sọ mọ́. Kó tiẹ̀ tó gbogbo yẹn, ẹ tiẹ̀ wá rántí kí ló ṣe àwa abiyamọ tó ṣe pé àti ẹ̀ mọ rántí àwọn ọmọ tá a bí? Kí ló dé? Kí ló ṣe àwa abiyamọ tá a mọ rántí ọjọ́ ọ̀kúnlẹ̀, ọjọ́ tí ọmọ wà nínú tá a bá fẹ́ gbé jáde?
Tó ṣe pé ọmọ ọlọ́mọ àwa wò sùsùsùsùsù, àwa rokúro ọmọ ọlọ́mọ tí ò mọwọ́ mẹsẹ̀. Tẹ́ ẹ bá rí òfin òdodo tí àrídájú wípé yes, òun ló fi ọ̀bẹ gún ọkọ ẹ̀, àbó ń la nǹkan mọ́kọ ẹ̀ lórí, àbó fún ní poison jẹ ni, àbó òun ló inject ẹ̀ ni, tó bá ti wà náà, kẹ́ ẹ gbé jáde, kíkiní yìí jáde, torí gbogbo eléyìí kò tiẹ̀ wá yé mi. Ká má pọ̀ ọmọ yìí, ká má pa á. Gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ròbìròbì tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì yìí gan, ọmọ yẹn ò like ẹ̀, kò fẹ́ bẹ́ẹ̀.
Ah, ọmọ pípé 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 bọ̀bọ̀ pípé concept ọmọ ẹ̀fún dragon ni mo ṣe ń rí ìròyìn o, 'cause you can live peacefully láì announce ẹ̀kẹ́ anything tó ṣe kíkọ̀. I'm not putting like no na. Ah, ọmọ is not nice. What you did is not nice, I swear.
Ah, gbogbo nǹkan báyìí ò dáa, gbogbo ẹ̀ kò tiẹ̀ dáa tọ́, kì í ṣe nǹkan tó mú tó torí tó mórí wú ni, kì í ṣe nǹkan tó mórí pé ni. Ọlọ́run, gbogbo nǹkan tó ń ṣe yìí, kódà kò tiẹ̀ mú respect dání àtọ̀.
You can just live peacefully. You can just live peacefully. Say, "Okay, I'm no longer into this again." Èwo ni announcement kìíní show announce nígbà tó join? Kò make sense o. Doesn't make any sense. Nítorí tí yẹn gan ò bá ṣẹlẹ̀, gbogbo ariwo yìí kò ní come out. This won't come out.
So God, so why you surprised? Ṣebí the same man náà, ṣebí true ẹni say you say mi fi wọlé sí bàbá Mohbad lára. So why?
Tàbí ní sẹ́yìn tèmi.
Àmọ́ ní sẹ́yìn, sorry, èyí tó kúrú tí ó gbé England tí ṣe Liars Never Lie, kí ló pè?
Adéníkẹ́ àbíkí lórúkọ ẹ̀.
No, Liars Never Lie, ọpẹ́ àbí kí ló pè? Liars Never Last.
No jàre, I swear. Kí ni ẹ̀kan?
Liars Never Lie, tàbí kan.
Yeah, Liars Never Last.
Liars don't last. Liars don't
Liars don't last àbí kí lórúkọ ẹ̀.
Ṣebí through the same person ní máa ṣe wọlé sí ìyá Mohbad lára, wọ́n fi gang up against òun. So why you surprised? He's been on it. He has never been for over a year now. He's been wanting to be Adura's manager for a long time. He's just a common hustler. Grifter
Manager indeed. Manager.
Well, no, wọ́n láwọn ní kan jẹ́ pé ọ̀rìn normal good ẹ̀. As I'm in discourse, if I want to leave, I won't tell anybody I'm leaving. So they need láti sọ pé I'm no longer for Wunmi. I'm not this. You don't need it. Go. Just leave if you want to leave.
You ought to know.
Gbogbo nǹkan tẹ́ ṣe yẹn ló kọ̀ tó aláìsìn. Ẹ kàn cause traffic pẹ̀lú
This kind of people, they jump on this kind of populist agenda they peddle it for popularity sake. It's relevancy. They are never loyal to no one. They follow a trend tó bá lọ, they jump on any kini, they turn to overnight activism. They hustle, they peddle influence peddler ni wọ́n. They tó bá ti kọ́ta gbogbo ìlú ń jà sí, they will jump on it to be relevant so that they will have networking and start peddling influence. The influence peddler. So I don't know why people are so carried away and putting him on a pedestal. Among one now, if you do student unionism while you're in school, you know their type. Irú wọn láì gbà tí irú wọn bá wà ní school, àwọn náà máa ń lo ọdún 8 focus ọdún 4. I don't know why you people are surprised. They are influence peddler. They have nothing to offer. They want to be relevant. They jump on any populist agenda to be relevant in scheme of things.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ah, no, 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 no. I think go too deep o. Èwo tún ní influence peddler is a ẹ jọ̀ọ́, ah oh.
Ẹ jẹ́ kẹ́ yẹ pọ́n jẹ̀bẹ̀ lákìsà.
No, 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 no. This is not a matter of Ponje Belakisa. No, let's not do this.
That is my own opinion.
No, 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 no. Let's not.
I'm sorry.
Yes, I know you are entitled to, but let's not tear people down like this, please. It's not no. Ah, no. Ẹ jọ̀ọ́. Ẹ ká tiẹ̀ rántí ọjọ́ tí máa yìí ṣe nǹkan tó dáa. Even if he did only one good thing, please, I'm begging. I'm begging, please. He has received a lot of bashing. Ó ti tó, ẹ jọ̀ọ́. Mo fi ọlá Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. We have said enough, please. Please. And the funniest is that he wants to come here to talk, and we are saying all these things. It will not help him to come here now. At least, ẹ jẹ́ kẹ́ni
The last time he came to talk on Temi, he didn't answer questions.
He doesn't have to answer anybody's question. He doesn't have to.
Anita,
Yeah.
He wants to come here to talk.
He wants to now. Was that not why we dropped everybody before?
He does not have his own platform.
Talk on this platform.
Ah, Gọ́ọ̀zù, ẹ má yẹ ká ṣe nǹkan báyìí náà.
No, me, I'm just saying, no, me, I'm not even on. Me, I'm not even on.
Oh, let's not do this, guys. Let's not do this.
I'm not. I'm not.
Evade your question.
No, now, Anita, Anita. I'm not
Zarina, you are very stupid. I don't even have his number. Yeah, whoever you are, very, very stupid. Are you that daft?
He will be
Who is this one? Stop now, Zarina. Why you
Are you mad?
We have
Is your head correct at all? Abi since morning you've not heard I said I don't even want to be involved. Are you crazy? Don't bring that your nonsense here. I don't tolerate rubbish.
Say you don't want to. Me, I no ready. Me, I no ready even follow attack am. I no ready attack am.
You no need attack now. We know say we don't talk this matter since morning. Say we one day neutral. We know this matter we not even supposed to talk because at the end of the day, these two people will settle. But we would have said a lot of things already. Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀, ọmọ ìyá méjì ló ń jà, wọ́n máa parí ẹ̀.
I'm not talking about his relationship with Tony. I'm talking about his activities regarding this.
We might not, he's an adult. At the end of the day, he can do whatever he likes. That's his business.
And you should just go that we know where he belongs now.
Ìyẹn ò kẹ́ mi. After all, in the first place, the person we are supporting, Omowunmi, does not have a problem with it. So why are we killing Tiwa? Let's support Omowunmi and anybody that like, let them rent to the
What happened? Why all of them just dey jabo jabo jabo? Say I no dey hear from them again. Let's look for another people. Wahala. Today, today. Me, I say Karimo don come back. He wan start here now. Me, I say she never ready. Karimo don come, but she never ready. Okay, let's go to Timmy. We must see the end of this saga.
Ìwà tán ti ní ẹ fún wa ń gé ẹjú gift o, ọjọ́ yẹn mo ti mọ̀ pé no má
Ìbùkún Ọlọ́run máa fún yàn ńlá.
Mi mọ gift òfò.
Kò sí
No.
Gift àdánwò tó wà
Ọ ẹ kì í ṣe olóṣì náà.
Wọ́n ti divert.
Náà ẹ jóná, ṣébi tiẹ̀ ń pa King White ẹ kì í ṣe olóṣì náà.
Ó sú wa.
Ṣe fẹ́ máa fara ti even ẹ̀yin bí King White ṣe wà ní Nàìjíríà yẹn, wàhálà ẹ̀ ṣì better láti wàhálà ẹ̀. But àwọn tó wà Nàìjíríà mi ò kì í mọ Ọlọ́run kí lójú tèmi King White better láti Ògúnfẹ̀ Ọlọ́run bọ́dà pé bóyá olú ìlú òyìnbó yẹn gan tó ti fẹ́ máa jẹ àwọn náà.
White ń ṣẹgbẹ́ láti o.
Tóyìn bá dẹ̀ ti ní nǹkan tó yẹ nǹkan tó ń ṣe King White ni pé wọ́n lójú kòkòrò, wọn nítẹ̀lọ́rùn. Téyìn ò bá ti bẹ́yìn lẹ fún yàn lódìdí mọ́tò, ṣé tẹ̀ bá wà òkè fún yàn mọ́tò, even kó tiẹ̀ jẹ́ mọ́tò wá.
Please, good evening, everybody. Help me tap, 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 power tap, please. Also, Recommend my page. Help me to recommend the page for good content. Okay, my Zuckerberg is playing with me.
Ṣé owó tí wọ́n fún wọn, ṣé owó tí wọ́n fún wọn tó jẹ́ pé wọ́n fi ra wọn ṣẹ̀ sí yẹn lẹ́yìn fẹ́ wá gbà náà?
Please.
Ẹ fearless owó tí wọ́n ń fáwọn tó ń sọ yìí, ṣé owó tí wọ́n ń fún wọn tán fi ra wọn ṣẹ̀ sí yẹn náà fẹ́ wá gbà ẹ́?
Pour love and like, love and like, please.
Owó tó máa ṣe tó yẹ pé ó máa fọṣẹ yín gidi ẹ́, èlò náà fẹ́ fún yín? Ṣé ẹ̀yin fẹ́ máa ṣe bí olórí burúkú Yomi ṣe ń ṣe ni? Because ẹni tó bá máa gbowó lọ online, ó máa tútù kùtù tí ò ṣẹlẹ̀ o.
Wọ́n fẹ́ photocopy MFM.
Tẹ́ bá ti ready pé iná fẹ́ máa tútù kùtù. So lẹ Yomi sì ìjọ tán dá 1 million ẹ bójú ẹ ṣe ń dùn bóyá owó ṣé ìyá 1 million tiẹ̀ jẹ́ ẹ̀yin ní King White, kí lẹ fẹ́ rí online ẹ? I know bóyá ó fake life lẹ́dẹ̀ ń lò, mí ò mọ̀ o, because tó bá yẹ pé bá a ṣe rí yín yẹn, tó bá yẹ pé lóòótọ́ ni, kò yẹ káwọn owó tó ń fún wọn online yẹn kó jọ yín lójú tí o bá ti ń ṣe fake life lẹ́ ń lò. Òótọ́ ọ̀rọ̀ lè sọ pé kéèyàn máa sọ òun. Ẹ̀yin lẹ jẹ̀bi, ẹ̀yin lẹ jẹ̀bi King White, ẹ̀yin lẹ ṣe Sister Temi. So kò dẹ̀ sẹ́ni tẹ́ lè gbé síta láti wá bú wọn wàláhì ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ jẹ, ẹ jẹ, ẹ jẹ ṣégeyà. Ọlọ́run kì í ṣe èmi ò kì í bá president náà ló máa ń kí yín. Àwọn náà mọ, àwọn náà mọ orí kì í náà mọ gbogbo ẹ̀. Èmi ò mọ̀ yín rí o. Ẹ bá ṣe rádaràdà tẹ́ ẹ ṣe bálabàla wà lẹ́ ọwọ́ á bá yín. Ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀.
King White, ẹ ń gbọ́, ẹni Kàrímọ́ fẹ́ wà fún wa.
Ẹ jẹ́ kó
Wàhálà tẹ́ ẹ̀ bá ní kí Kàrímọ́ bóde. Ẹ̀yin méjèèjì kò ní jọ kúlù fún Mo béèrè ní ṣé Kàrímọ́ tó jẹ́ pé ẹ̀yin fúnra yín kò ní bó ṣe wọ́ yín túrútú bí ẹlẹ́dẹ̀ nù rà.
online. Gbogbo yàrá bá tiẹ̀ wà búyàn ṣáwá jẹ́ Kàrímọ́ tó jẹ́ pé wèrè ló dísfàjì ẹ̀.
Kò ní bó ṣe fi ń ṣe Irú Kàrímọ́ lẹ máa sọ fáwa.
Ọmọ tí wèrè bá dísfàjì ṣó lẹ́nu ọ̀rọ̀ ṣá nígboro.
Ó sú mi, ọmọ tó ti kọ̀ ọjọ́ tí bàbá ẹ̀ ti kọ́kọ́ dóbò ìyá ẹ̀ ló ti kọ̀ pé òun ò fọmọ, òun ò fọmọ ilé.
Àwọn sórí àwọn kan tá a tún ti gbàgbé tá a sọ máa lọ mú jáde o.
A máa túbọ̀ síta. Ta lẹ fẹ́ sọ fún pé kí ni ẹ̀ka lẹ fẹ́ máa dúnkokò mọ́, ta lẹ fẹ́ máa halẹ̀ mọ́?
Fọ́tò gbà tí wèrè dísfàjì ẹ̀, fọ́tò yẹn wà ńlẹ̀ ò ṣe bó mọ̀ ṣé o ká aṣọ ẹ̀ gbà
Ó ṣe àṣebí Mukaila ló gbé agbè sẹ́nu.
Àsìkò tá a máa ṣó Evidence wà ńlẹ̀ náà, kò ń ṣe pé àràbù leléyìí.
Akeem jàre.
Confam.
Òótọ́ ni.
Ló dísfàjì Kàrímọ́, confam.
Gbogbo owó tí Kàrímọ́ jí, gbogbo ẹ̀ ní receipt wà ńlẹ̀.
Even hospital tí wọ́n gbé Kàrímọ́ lọ ńgbà tí wọ́n lọ bá a ṣe Ẹnu gbogbo ẹ̀ ló wà ńlẹ̀.
Ṣé ẹ̀ wáìnì state?
Ẹ bá forúkọ fún yín.
Tẹ bá fẹ́ dúró, Tẹ bá fẹ́ white àwọn ò fẹ́ peace kankan.
Ẹ bá fẹ́ lọ síbẹ̀. Dókítà yẹn ṣì wà láì kò tí kù Kàrímọ́ wò ó.
Bọ́n ṣe ń ṣe peace kọ́ lẹ ṣe ń ṣe yẹn. Bọ́n ṣe ń ṣe peace òun kọ́ lẹ ṣe ń ṣe peace yẹn. Kò sẹ́ni tó ràn yín iṣẹ́ peace kankan.
Tìkọ́ nìyẹn.
Peace olórí burúkú tó ń da gbogbo nǹkan rú. Bí ẹ̀yin nílé ni ẹ̀yin ní lánàá bí ẹkún apọkọjẹ, kí ló ṣẹlẹ̀ gangan? Odidi baálé ilé for that matter. Adẹ̀sọ́ta ìsọ ní ìsìn àwọn tó sọ pé gbóbò sábẹ́ńjọ́ kìíní àná nísìn ẹni rárá, ẹni kò rí bẹ́ẹ̀. Ṣó jọ gàtẹ́ kò jọ gàtẹ́? Kí ni kí ló ń fọ kí wọ́n rí yín?
Téèyàn bá tiẹ̀ láì ẹ Adéláìdé Ṣe rí, téèyàn ò bá like èèyàn, Adéláìdé, téèyàn ò bá like èèyàn, like ẹ like ẹ Sister Temi pẹ̀lú nǹkan tó ń ṣe, ẹ dé ọ̀rá step aside fún wọn.
Ó sọ̀rọ̀ ni nà.
Kò ń ṣe pé kẹ́ máa dúró tì wọ́n, kẹ́ máa lọ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Tán bá fẹ́ ṣe léyìí, ẹ̀yin lẹ lọ sọ fáwọn opponent pé ah, wọ́n tún fẹ́ ṣe léyìí o.
Ọdún ti fẹ́ ṣe léyìí. Ẹ ṣé wà wá nìyẹn, ìwà nìyẹn. Kálóbìnrin ló ṣe gbogbo orí burúkú yẹn nìsín, a máa ní póbìnrin ní kí tún ní tẹ̀yìn ti bá lélẹ̀.
Èwo ló ń ṣe ní òun tó jẹ́ ká mọ bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ àṣẹ ni.
Òun náà ni ìgbà tí kúkú tí olórí burúkú aláyàtẹ̀lé mọ̀ tí wèrè ń gbébi tó jẹ́ pé mi ò lè sun bẹ̀ bí mo ṣe sọ pé mo wà Nàìjíríà, olórí burúkú tó pe rẹ̀ liars don't last Ọpẹ́yẹmí níjọ́ kìíní àná tí yẹn dé náà tó ní tó rán dókítà alábẹ́rẹ́ kú, ẹ̀yin kan náà lẹ́ǹ dífẹ̀ǹdẹ̀, wọ́n fi ṣe yín ni. Wọ́n fi ṣe yín.
Káde sọ pé Ká ní King White nídìí, ká ní wọ́n nídìí owó, wọn ti wá bá wa fún ara ẹ̀ ní wọ́n Sister Temi sí wa, ẹ wá fún ara yín, ẹ wá sọ̀rọ̀, ẹ wá bá wa pé à, ẹ̀yin èèyàn mi o, mo nídìí 5M lọ́wọ́ yín o.
Kí ló dé?
Tó bá wù wá dá fún yín, tí ò bá wù wá ní fún yín, owó wa ni.
Owó wèrè wo? Owó orí burúkú wo?
Wọ́n lè nídìí owó wọ́n lè nídìí owó, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Owó olórí burúkú wo náà wà kiri?
Tó bá nídìí owó, Wọ́n á wá sí online fún ara gbogbo ẹni tó bá nídìí ó máa ń wá sí online fún ara ẹ̀ wá gbowó nìkan ṣe pé wá níbí kan ó máa ti ẹnìkan síwájú.
Ikú tí Mohbad Ikú tí Mohbad ikú kọ́ máa rí ipò ẹ̀.
Tẹ bá wá ti Sister Temi, ẹ máa gbọ́ o, tẹ bá wá ti Sister Temi síwájú tán, ẹ wá tí Sister Temi wá ní ẹ nídìí owó kan tán, bá wá dáwó yẹn fún yín tẹ ẹ gbà ní kọ̀rọ̀, ẹ wá tún máa sọ pé ẹ torí owó náà fi ń ṣe, wọ́n ń kówó jẹ ni. Èyí tẹ́pẹ́ ẹ̀yin náà gbowó yẹn fún.
Wàhálà kò ní dáa fún yín, King White.
Gbogbo àwọn ọ̀tá Wùmí, àwọn ọ̀tá Liam, gbogbo wọn lẹ kó sòdì. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀ẹ́dẹ̀ lọ sí mẹ̀dọ̀, ẹ lọ jókòó náà.
Ẹ jọ, ẹ má bínú, ẹ má bínú. Kí la sọ láàárọ̀ gan tí King White tó fi rí rẹ̀ àṣẹ ọba, tó fi ní pé wọ́n drag òun? Wọ́n drag ẹ̀ ní ìdajì yẹn. Kò sí ìkọ̀kọ̀ tá a sọ ní ìdajì yẹn tó pọ̀ jù. Ojú oorun gan lèmi gan ti gbọ́ ọ̀rọ̀ tó wá pọ̀, tó wá ríra ẹ̀, tó rí rẹ̀ pé kò sí bí wò ó ṣe tó. Who are you? Ta ni ẹ tán lè drag? So ìwọ ní wèrè oní monopoly of madness. Ìwọ lọ sí orí platform àwọn èèyàn, ó lọ ń sọ rubbish, ó lọ ń sọ trash, ó lọ ń ṣòṣì mbẹ. So wá ní pé ká má sọ̀rọ̀. Who are you? Ṣé wọ́n ló kó wa sí bíbá àbí wọn
A ṣe ní sọ̀rọ̀.
Kí la sọ tó wá ń sọ pé ó wá ń send ẹ wá ń dúnkokò mọ́ Sister Temi, ẹ wá ń send sí pé wọ́n bu? Tó bá bú ẹ ń kọ́? Who are you? Who the hell are you? Kí ló fi rẹ̀ ẹ pè? Nítorí pé wọ́n ń pọ́n ẹ lé, wọ́n pọ́n kúlé lọ́sọ̀pọ̀ fọ̀ṣẹ́ ẹ King White àbí kí ló ń pè ẹ? Wọ́n pọ́n kúlé ta. Kí ló mú ẹ? Kí ló gbé tó ń gbin? Ó wá sọ wípé ìwọ ò support Wùmí. Ṣó support Wùmí tẹ́lẹ̀ ni? Ìwọ tó ṣe wípé gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe, ìwọ ló máa ń sọ fún. Gbogbo nǹkan tó ń ṣe, ìwọ ló máa lọ sọ fún. Ọmọ yẹn ó máa sọ pé òun ní antenna, òun ní antenna, òun ní antenna. Mo dẹ̀ sọ láàárọ̀ yìí, bóyá ọ̀rọ̀ tèmi ló dì mú bẹ́ẹ̀, torí ìgbà tán ní kàn parí ẹ̀, mo sọ fún wọn, mo ní ẹ jọ̀ọ́, kí n wá kó rìn jìnnà réréréréré, nítorí pé kò gbúdọ̀ máa mọ gbogbo nǹkan tí à ń ṣe, nítorí ò lè lóun máa wà ní bíbá yìí kó wà lọ́hùn. Gbogbo nǹkan tó bá ń ṣe ń bíbá yìí, ó máa lọ gbé lọ sọ́hùn. Ṣóun wá ìwà ni? Who are you? Kí ló fi rẹ̀ pé àwọn wo ló platform ó wá ó ló jọba lórí wọ́n dá platform rẹ̀? Ṣó ó já wèrè ni? Àwọn wo ló fẹ́ máa gàba lé lórí? Ṣó fún wa lówó? Adíjọ́ tó tiẹ̀ ń sọ̀rọ̀ ọjọ́ yẹn, mo tiẹ̀ wò pé à bóyá tó bá nídìí support o, bóyá tó bá bí wá o, a máa fún o. Wọn ò dẹ̀ bí wá nìyẹn. Èwo wá ní gbé, èwo ní ranù kó sì lọ. Àwọn tó lọ bá lọ́hùn kò jẹ́ kó máa dáwó fún ẹ. Àwọn tó sọ pé àti òpònú, kí lorúkọ bọ̀bọ̀ tó ń sọ tó ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn? Torí mo ti kúrò lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ tó sáré gbẹnu sí. Wèrè ló pọ̀ jù nínú yín lórí TikTok. Wèrè àtẹ̀yìn tẹ́ ṣẹ̀ wá láti Facebook o, àtẹ̀yìn tẹ́ wà ní TikTok, wèrè ló pọ̀ jù nínú yín. Ọ̀rọ̀ yín kò máa ń fọ́ ni, mo máa ń rí yín bíi òpònú àgbà mi. Báwo lẹ ṣe dàgbà náà? Báwo lẹ ṣe dàgbà? Ta ló gbé yín? Àti ta ló wò yín? Ṣé nọ́mbà lásán lọ́jọ́ orí ni? Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ẹ̀yin lè máa sọ̀rọ̀ lọ síwájú, ẹ̀yin náà tún máa rí yín tẹ́ tún ṣe rádaràda, tẹ́ tún máa ṣù tara yín lẹ́sẹ̀. Ah, mo máa rántí, ẹ máa jẹ́ ń gbé yín débẹ̀ nípa ayé PSC. You cannot love a man with me and be talking to the other side. Àbí gbogbo yín ìkọlẹ̀ bú mi? Ah, ẹ yá wèrè gan lórí TikTok yìí o. But now ó ti di King White can be friend to anybody. King White can be everywhere. Ah, ẹ jọ̀ọ́, ṣóyìnbó ló ń sọ yín ni àbẹ́yìn lẹ́ ń sóyìnbó? Mo béèrè ni o, excuse me o. Gbogbo yín pátápátá ni mo bá wí o. Ṣóyìnbó ló ń sọ yín ni àbẹ́yìn lẹ́ ń sóyìnbó? Ẹ jẹ́ máa rántí pé ti láwọn ọ̀rọ̀ kan àsọtì kan tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wake up, ẹ yé sùn. Tá bá lé ní títí tá bá bá ni a máa ń padà ní ká má bàa forí kó wáyà wáyà ná.
Bẹ́ẹ̀ ni màá mi bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan? So it's not King White can be everywhere, she will not mean any harm, but Tèmi lè mean harm nítorí ó bá PS sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín ti sú mi. Ẹ jọ̀ọ́, bóyá kí n wá sùn díẹ̀. Ìgbà wo la fẹ́ round up fòtòwòtò, ká relax díẹ̀, ká tún lọ refresh, ká lọ refrom, ká tún wá padà síbẹ̀? Eléyìí, I'm not stopping anybody.
Ẹ jẹ́ ká
Mo sọ, tó bá ṣe ń jáde lẹ́ẹ̀kan, àá máa jáde lẹ́ẹ̀mejì.
Àwọn ò tí ráyè Fi wòtòwòtò ti wá sí táwa bá ṣe tán, ẹ̀ lè pa lọ.
Ọlọ́run ajé. King White, pẹ̀lú gbogbo ìtẹ́sọ lóru lè ní fídíò yín yẹpa lọ́wọ́ mi.
Ẹni pé mi ò tí ì sọ̀rọ̀ látàárọ̀.
Ah, president pa mí, ẹ tún tí sọ̀rọ̀.
Ebi ò sọ̀rọ̀.
President parí, ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi. Wọ́n máa ti fìdí gbá máìkì lọ́wọ́ mi, president.
Èmi àti president ò tí
Àti olólùfẹ́ mi, pàdí mi aláyọ̀ ni, I will love you forever.
Yàn yàn.
Fearless, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Mo gbogbo yín lọ́sàn-án gbà tẹ́ ẹ sọ̀rọ̀, èmi ò sọ̀rọ̀ o.
Ẹ jọ̀ọ́ o, mọ́mí Túndé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, time up. Ẹ lọ resign.
Èmi ẹ lè ṣe yẹn fẹ́ mi sísá tẹ́mi ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀ lọ́sàn-án lẹ dá mi.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo máa request ní tẹ́ ẹ̀jẹ̀ rọ̀rọ̀ sọ. Ẹ fún mi 2 minutes, ẹ jẹ́ n
Ẹ má jẹ́ aṣọ gbogbo ẹ̀ tán. Ẹ jẹ́ ká fojú ẹ̀ ìjọ ṣé yóò ṣe ṣó one minute, ó sì máa máa lọ.
Èmi ò tí ì fi kárí
Mi ìfẹ́ kẹ́ dálẹ̀ tán ni. Ṣé mo pa àwọn ọ̀rọ̀ kan wà síta sọ pé a ti gbọ́ yẹn rí, ẹ tún lọ mú mi wá. Ẹ má jẹ́ kí tiwa náà di bẹ́ẹ̀, ẹ wà strategy. Ẹ mọ̀
Èmi ò sọ kankan lórí Kàrímọ́.
Èmi ò sọ̀rọ̀ lórí Kàrímọ́, mo fẹ́
Wàhálà ti padà ṣẹlẹ̀ báyìí.
Mo fẹ́ advice King White.
Ẹ dúró, ẹ dúró, ẹ àgbẹ̀fẹ̀ ẹ nìkì. Mo fẹ́ ṣèké ni pé kí n gbọ́ràn. Sister Tẹ́mi. Ọ̀gá ọ̀tá pọ̀jù ẹni mi lọ. Ọ̀tá ó pọ̀jù ẹni mi lọ.
Nǹkan tí mo ògo tí mo fi ń blow nìyẹn. Bó ṣe máa ń jẹ́ fún àjọ ayé mi nìyẹn. Ọ̀tá ló mọ̀, ọ̀tá bá ti pọ̀, owó á wá pọ̀.
Owó máa dé ni.
Irú nǹkan tí inú òru ògo tí mo gbé wáyé nìyẹn. Bí mo ṣe wà yìí, inú mi ń dùn lẹ́nu pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí mo mọ̀ pé kí ni opportunity tó mad tún ti ń bọ̀ wájú mi. Ọlọ́run ajé president àbí tọ́bí mi, tẹ́ bá need evidence ẹ̀, màá fún yín very soon. Màá sọ nǹkan tí èmi yìí ẹ̀kọ́ dètè nílẹ̀ nínú ọ̀sẹ̀ tá a fẹ́ mú sọ́sẹ̀ tó ń bọ̀, màá sọ nǹkan tó gbé sí tó gbé wá wájú mi.
Lágbára náà. Lágbára náà.
So nǹkan bóyá máa ń jẹ́ nìyẹn. So inú mi máa ń dùn bí mo yẹ rí lẹ́nu báyìí, mo wò pọ̀ lọ́n, wetin you dey bring come again? This blessing too much na. Wetin you wan give me again?
She's three much, she's three much. Ọlọ́run má jẹ́ lọ jókòó táwọn ọ̀tá mi o. Ọlọ́run má jẹ́ lọ
Ọlọ́run má jẹ́ kí n tẹ́ ní títà.
Ẹni tí mo ti sọ fáyé ẹ̀ máa bàjẹ́, ẹni tí mo máa rí ìtì ẹ̀fọ́ irọ́. Ọlọ́run má jẹ́ lọ jókòó tó Ọlọ́run gbogbo nǹkan tó máa gbé mi.
Chubby mi, chubby
Ẹ má sọ fáwọn èèyàn gbọ́, ẹ má jẹ́ kó gbọ́.
Chubby mi.
Ẹ má jẹ́ kó gbọ́.
Ìyẹn pankẹ́rẹ́ yẹn forever lábẹ́rẹ́ yẹn, abẹ́rẹ́ títí ayérayé ni. Ó yẹ máa wá jẹ́ nìyẹn. Ibi pẹ̀lú nǹkan tó máa sọ ni pé ibi tí mo ti ń wá ìṣubú kíní káàkiri, Olúwa má jẹ́ máa ṣẹ̀ sí 360 degree o.
Temi, why? Temi, why? Why? Why, Temi? I'm holding you
Ibi tí màá ti fẹ́ máa give submission, tí màá fẹ́ máa ṣe di tèmi, Olúwa má jẹ́ ṣẹ̀ sí 360 degree o.
Àmì náà yẹ kọ́ àwẹ̀ ló pọ̀ yọ náà. Àwẹ̀ Ramadan nínú oṣù Ramadan tá a wà yọ náà.
The enemy
Wey dey follow me.
Àwọn pọ̀ bàjẹ́.
My die follow me. Even if na die mi ọmọ gẹ́rò. Mo ti dájí ló mọ́tò. My grace na auto, automatic. Wọ́n fẹ́ bá mi gbà tẹ́sí. Èmi ti gbéra on guard láti 4:30 on guard. Wọ́n lè wọ́n bá ti on guard. Wọ́n mú wọ́n tún fi lẹ̀. Ah, Mohbad ti kọrin tán. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ jẹ́ ká fi yẹn ṣe kí ni ká fi yẹn dárayá.
Ọlọ́run.
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, Ọlọ́run ìwà jẹ́ nìyẹn.
Ẹ rí nǹkan àwọn
Àti fẹ́ jó nìyẹn.
Àpòrò títí ayérayé nìyẹn. Bí yẹn ṣe máa wá títí ayérayé nìyẹn. Ọ̀rọ̀ yúnmúyúnmú inú ẹlẹ́dẹ̀ lómi gbé, tó bá ṣojú lójú wọn kágbà gidi fún wọn ṣé torí mi lọ ṣe gèlè tẹ́ńtẹ́lẹ́, tó bá ṣe torí wà lẹ ṣe gẹ́gẹ́lẹ́ tẹ́ńtẹ́lẹ́, èmi lọ wá gẹ́ fìlà mi sóńtóló dóńdóńdóńdóńdó onígèlè yìí kẹ́kẹ́.
Ó yẹ forí tì ìdíwà
Òun náà mo fẹ́
Kò sí tá à ń fi ìwà ọ̀fẹ́ nìdí. Ó ṣe photoshoot látàárọ̀ ní.
Ah, búfẹ̀tì adìyẹ. Ah,
Sister Temi, Sister Temi, ẹ mọ̀ kọ́ Sister Temi ọ̀.
Máa.
Mo fẹ́ sọ nǹkan ni wípé nǹkan tó fọ́ ní ìdílé lẹ́nu gbogbo àwọn ọkùnrin wa, everybody dẹ̀ sọ pé ó yá kí wòtòwòtò máa lọ. Mo wà surprised.
Kí lẹ wí?
Mo ní I was so surprised pẹ̀lú submission àwọn pàìtà brother.
Ẹ ṣé gbogbo àwọn pàìtà tẹ̀ fi sí pátá.
Ó ní
Wọ́n ní làákàyè ló wà
bá ti tìyàn tìyàn débi kinní.
Torí èmi.
Pé nǹkan tèmi máa sọ ní sẹ́, àmì you all know me, tó bá ní kẹ́ ẹ sọ, I'm a lady of peace.
But don't make it look like because you want to make peace with somebody, then you make me look like, ah, Temi of peace, when you know deep down in your heart that I'm always a lady of peace.
ẹ Ọlọ́run, sísá Tẹ́mi, ẹ má jẹ́ kí n parọ́ Every time tá a bá sọ pé kọ́ má dárúkọ ti ka bọ̀dí báyìí, inú mi ò ń dùbọ̀, máa dákẹ́ pé.
Don't do it. Don't put me under the bus. Tẹ bá rí nǹkan tí mo ṣe fún mèyọ́ ń jọ̀wọ́ ń bì báyìí, mo fún òyìn mèyọ́ jẹ ẹni ẹlẹ́ni ọ̀nìyàn lọ́nà. Mo ti mọ̀ pé àwọn eléyìí, I can always go back to say ẹ má
Fearless àti Cindy gan kan ṣe bọ́jọ wọ̀ ni.
I will always say ẹ má bínú.
Inú mi ò dùn.
Àǹtí Tẹ́mi, ṣe ń gbé ẹnìkan tó sọ pé ó lẹ́nìkan tó sọ pé Tẹ́mi màmá ní kọ́ máa wọ̀ gbá, kọ́ máa wọ̀ kàrí mọ́, ó níjọ́ tó bá máa ṣẹlẹ̀, òun ò tiẹ̀ ní dá sọ̀rọ̀ yìí.
No, ẹ máa mọ̀.
Àwọn sọ chọ́bí mi náà sọ́nbì kan, wọn mọ̀ pé mo rá àwọn ní FYP. Ayé kúkú sọ̀ọ̀sì ní chọ́bí mi sí. Chọ́bí mi ní, ah, ẹ wo, ẹ o, ọmọ tí comment lọ́dọ̀ Anita Bella, chọ́bí mi ló stream lókè. Fúnra mi ni o, mo gbọ́rọ̀ yẹn. Chọ́bí mi ní ẹ wo, ẹ ṣáà má sọ̀rọ̀ o, ẹ má sọ̀rọ̀. She knows what she's doing. Wọ́n ní ká sọ̀rọ̀, wọ́n ní ká má sọ̀rọ̀. Ọmọ tí wàá type nǹkan kan. Chọ́bí wa, ọmọ tí, ah, ẹ̀yin náà mọ̀, ẹ má worry, ẹ̀yin méjèèjì. Ẹ jẹ́ n play plenty enemies wey dey follow me. Gbogbo yín náà wà ní enemy tó ń follow me.
Àdìgbò tó máa ń dùn mí lélẹ̀.
Àwa yóò lè padà.
Èmi máa ń sọ wípé à ń fún girl yìí ní power ni, because ó rí pé tó bá ti gbé fọ́tò sí báyìí, a máa dákẹ́. Àkíní yẹn máa
Èbí di 2 by 2 ló yẹ sísá méjì gan fúnra wọn. Ó gbọ́.
Ọlọ́run mo bá Mohbad. Àbí owó Mohbad ni mo fi wá sí Canada tẹ́lẹ̀.
Even if na 9 minutes.
Ẹ mo ti dájú lọ fún o. My grace na auto. Fuck that shit. Ẹ wọ́n fẹ́ bá yìnyín àfọ́tọ̀, wọ́n fẹ́ dàbí tẹ́mi níṣẹ́. Èmi ti gbéra láti 4:30. Wọ́n lé wọ́n pàtì. Wọ́n mú wọ́n tún sílẹ̀. Nàìjíríà fọ́tí gbọ́sẹ̀. Ẹ tẹ́mi bèbí. Ó wálẹ̀. Ó yẹ máa gbọ́ o. Tọ́lá ni mo lòdì sápá mú mi, mo máa ronú. Wà nígbà táwọn èèyàn burúkú yìí, wọ́n máa ṣe gbà fáwọn ọlọ́run lọ́dọ̀ mi. Mo máa ronú. I don't want the fire. I don't play fire. I don't know what is on fire. Mo máa ṣàpọ́nlé gan. Mo máa ṣe dídè gan. I know there is a day tẹ́sí ni máa bọ́ síta. Till then, I'm still standing strong. Get this to your score. I know there is a day. All your secrets will come outside. Till then, I dey smoke it away. I feel good. Ọmọ ìyá mi, má lọ ronú. Ah, ẹ̀yin èèyàn lórí social media. Tẹ bá yí èyí padà síyàn báyìí, nígbà tẹ́ ti fi support èèyàn lánàá, ẹ tún sáré sọ pé rábẹ́ kan ló ṣe rí, ẹ fọ́rọ̀ yìí jẹ, ẹ ní integrity. Integrity yẹn, ẹ pọ̀ lórí social media tẹ́ ẹ̀ ní.
Ẹ wò mọ̀ wọn ò ní. Respect tẹ̀sírí tẹ̀sírí tí nà.
Baby baby, ẹni ò lè wálẹ̀. Bó ṣe múlẹ̀ ló ṣe jẹ́. Látàyè tipẹ́tipẹ́ ẹ̀ẹ̀mẹ̀yàn tó wá takú tì yín. Ẹ bá mọ àwọn tó fẹ́ mi sílẹ̀ ní ẹ̀ ní try ẹ̀.
Látàyè tipẹ́tipẹ́. Plenty enemy
Ọmọ ọ̀bá mi tán wò.
wey dey follow me.
I've never regretted. Mo máa ń sọ fáwọn èèyàn, mo máa ń sọ fẹ́yìn èèyàn tẹ́ máa ń sọ pé Mo ní coolness níjọ́ tó bá bọ́ síta tán, mi ò kì í tọ́ ni.
Àjẹkọ́ mú mi.
Mi ò kí ẹ̀, bí mi ò ní tìjú, I no get. Gbogbo ìtẹ́rìn yẹn packaging ni, ọlọ́run ajé, I no get shame. Tẹ bá rò pé ní tí wà kan bí kan, I no get am. Mi ò ní tìjú o. Tẹ bá ní I will regret it, àbí mo ti regret ni. Lélẹ̀ yìí, àfi tí ò bá ń ṣe pé bóyá mímọ́ Ọlọ́run sí tèmi gan wò pé báwo ló ṣe jẹ́ ni.
That purple phone.
Tẹ́mi yìí tó
Ẹ jọ̀ọ́, bá mi da gbogbo ẹ̀ síta o. Ẹ lọ ṣe family, ẹ ṣe in fact, ẹ ṣe in collaboration meeting, ẹ ṣe, ẹ báwo lẹ mo ṣe fẹ́ sọ, ẹ ṣe kó wà interwoven, ẹ páàkì ẹ̀jọ tààrà iwájú, tààrà ẹ̀yìn, tààrà ọ̀tún, ẹ gbé gbogbo ẹ bá mi dà síta. Ẹ bá dà síta, ẹ̀ ní jèrè.
Wọ́n ní Tẹ́mi yìí, òun ni ó rìn tó lẹ́yìn tí wọ́n lè padà.
Wetin be this one like this? Been through many things, many, many gist. But I still find my peace in my life. Oh,
Me, I dey do like say I no dey see
I no dey see. Like say I no dey hear.
Which kind àwọn àgbà òfò, àwọn ládàá ìjà orí smell òwò lè àwọn títọ́ ayé wọn lórí social media ò já wọn. Níbo lẹ ti wá, ta ló ní?
I be dealing with enemies. Survivor, survivor. Mi ò ní gbà, mi ò ní gbà. Money chaser, faster than a bullet, flying like a rocket.
So Na this song una come dey sing for King White.
Bad man we never rest.
Hey, yeah.
Àwọn ọkọ ilé tó ti jáde. Sọ́mọrin kan ṣe fracas. Inú ilé wo lẹ? Ah, excuse me.
Bad vibes on the ground.
Upon wetin King White don do for here.
I'm so badly. No, ayé tó lọ́kadà wọ́n dẹ̀ tún lè kà.
They want tell your nigga. They want to tell your teacher. They want to call my teacher o. Bó ṣe kára mi nìyẹn o. When I no get teacher, oh my nigga, oh my nigga, ṣe you go dey when I no get raba? 'Cause my mama be praying for me, say make I jèrè. Oh my baby, oh my baby, ṣé you go dey before my
sùúrù lèrè.
Ẹ máa sọ gbogbo nǹkan tẹ̀rọ pé ní lọ́wọ́ yẹn, àwọn tèmi tán ní lọ́wọ́ gan ya pa. Wọ́n máa wò pé tó bá jẹ́ yẹn lẹ́yìn àtúgbà lọ́dọ̀ àwọn wà tèmi ò kò wá ìdí gbogbo.
After all King White have done for them, ah, Jesus, ayé manika o. So Wunmi, you truly have something that you are hiding. You have something that you are hiding, so that's why these people are crying. Yeah, now wow. What is going on in this justice for Mohbad? King White want to betray Wunmi? I don't understand. Hey. Now wow. Now this one beneath the call Nino Magam you come. King White work, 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 work. He retire from your work now. Na Alabosi they call it. Na Alabosi they come dey call her. Hey, yeah.
Arákùnrin ẹ pákéjì ẹ dáadáa, ẹ jẹ́ kó lóòjì. Àwọn èèyàn ti mọ ọmọ yín, ọ̀rọ̀ yóò tà mọ́ ẹ kó sẹ́nu.
Faster than the Benzo, so bad vibes on the ground.
Ayé tó lọ́tajà wọ́n dẹ̀ tún nìkan. They won't tell your
Make una dey power tap o.
Before you are my, oh my nigga, oh my nigga. Tàbí kí ló dé tí kò ní ayé lù fún yín tó bá yìí? Létẹ̀ ní ìsinmi lórí ọ̀rọ̀ tó
Cause my mama, 'cause my mama be praying for me, say make I jèrè.
Temi, Abefe say he don leave justice for Mohbad for you o. He say he don leave justice for Mohbad for you. Since now you know how to do am best.
Timmy J on the track.
Ẹ̀yin tèmi, bóyá máa jẹ́ nìyẹn. Ah, ẹ jẹ́ tó gbọ́ Q dot Q dot yìí make sense. Ó máa ń bá mi pass àwọn message kan. I know them dey fear me. That's why some of them no fit near me. Mi ò lókan mọ́dì, mi ò dẹ̀ gbóògùn lórí. Ìwà ọmọ ló máa mọ́mọ́ ṣòkì gbẹ́. Ẹ sọ fún wọn kọ́ má kọlù mí, kọ́ má kọlù ògùn, kọ́ má kọ́ lọ́gùn. Mo ń gbóná bí radiator Toyota. Wọ́n ṣàbò sí mi dọ́dọ̀ promoter. Mo dàbí lálùdé, mo dàbí dágúnró. Davido ni mí, ẹ ò lè dá mi dúró. No record lè gẹ̀dákúrò mi dá dúró. Èmi ò láwọn kinní kan igi lẹ́yìn ọgbà, mo dá dúró ni o. Ọlọ́run ni mo dúró tì.
Abeg, una stop. No want copyright. Karimo no gree talk since morning. Wetin dey happen? Be your husband say me no do show.
You all dey there for how many thing you, ah, no understand. Wetin dey shele? Abeg, come gbé wa débẹ̀. You say you want to gbé wa débẹ̀. Karimo, wá gbé wa débẹ̀. Gbé wa débẹ̀ o. We need to know wetin you and this person know. Okay, be like say they explain to her husband. Abeg, quick explain to your husband o. 5 hours now I take wait for you. I no comot for house. Ha! Yeah, no. That's it, they sweet me. I want yeye people. Yeye people. You sure whether Papariano dey live?
I can't. It's been a while. I can't remember, but I saw the missed call. And when he called back, it was a WhatsApp call. It's not a regular call. You know,
And were you able to see his call? I mean, his conversation between him and the conversation between him and Wumi. Were you able to see those as well?
No, we didn't. I was only concerned about if Mohbad actually called him.
Okay.
That was my
But believe me, right? The more you dig deep, you will see Prime Boy's own mistakes as well.
No, I'm not exonerating him, but I just want to establish that fact based on the fact that they said they have not been talking for a while. Based on the fact that they've not been on the talking term, but and
Guys, can you all be tapping the screen? We're not tapping the screen. We're not even up to 1,000 likes. I mean, we're just coming. Let's start the day with a very, and with energetic mood, please. Tap on the screen. You know, we're just
starting. Suddenly showed up. That was why I wanted to see if actually Mohbad called him, and that he was able to show onto me. You know, when you call someone on the WhatsApp and he's a missed call, he's going to show in the red ink, showing missed call. I saw that clearly from his phone record on WhatsApp. But that is not enough. Now, let's go back to what I was saying. If you remembered, in one of the interviews Joseph Aloba gave, he said when they got to the police station, he was in the vehicle. Darosha was the one that went into the station, and he was going in, out, in, out, and he was on the phone. So we need to know who Darosha was talking to on the phone. And when we get that number, all the policemen on duty at that police station, we need to get their phone record as well and see if anybody on Darosha's phone log actually called anybody in that police station to halt them from issuing that police report. If we do it like that, same way we're going to take the phone record of Wunmi. According to them, she was on the phone when they were going back home. We need to see who all these people were talking to. By the time we do all these checkings on their phone, we will be able to streamline who and who is culpable in whatever might have happened to this young boy. Mohbad could be my. I have son older than Mohbad, way older than Mohbad, and I have son his age mate. Wunmi as well could be my daughter, and I have daughters that are way older than Wunmi. I don't want any innocent person to be punished unnecessarily, unjustly. We want a sane society, and that is why all of us are saying this boy must not die in vain. Now, if we do this phone forensic and we're able to identify some loophole that did not tally with their statement, it will confront them with it. Mind you, giving false statement under oath attract a punishment under the law. If you put all this evidence before them, somebody will give in. Secondly, if you want to detect a crime that involve money, follow the money trail. Wunmi is not working. She doesn't have any job. So, look at what they have been doing with mobile money. Who and who they've been paying money to? Because everybody you pick in that house, get their bank record and see the influx of money in and out of their account, including the account that was claimed belongs to Yatunde and Wunmi's mother. See where those money are going to and what purpose are those money being paid for.
If you follow the money and follow the phone, we don't need to worry about Joseph Aloba. We don't need to worry about anything. The moment we're able to do this and confront each one of them with all this overwhelming evidence, they will not be able, there will be nowhere for them to run to again. I will let you talk for now.
Thank you once again, Kay. I love that submission. I don't have issue with the investigation itself, because we've talked about all these things so many times, always, I mean, almost the same thing. We all agree on that area. But the area where I'm kind of having to wonder or to ponder why is on the case of Yomi Fabiyi. Like, do people have issue with Yomi? Do they hate his personality or they hate what he's doing? So what is the problem with Yomi? Now you said something. You say you cannot be a complainant and be an investigator of the same case. I think you can be a complainant and assist in the investigation of your case. You know, the reason why whatever that this man is doing, well, I think nobody should have issue with it. One, he's not obliged to go this extent, all in the pursuit of justice. If we had a country where things were done, where men and women respect themselves accordingly, like we won't be in the position where someone have to go to the airport, someone have to do so many drama just to compel people to understand how much important the case is to them and why they are calling for awareness. All of the things that Yomi has been doing and that he's doing, these are the things that we've talked about here. It's needed. We need to call for that awareness. We need that drama. That drama makes them restless. I must tell you that. That drama reminds them that people are very serious and they are still on this. So him having to go to the airport, him having to investigate this case in the way that he's doing, I think people should, where I think people are, is where I think people are case like this. Even Kemi Olunloyo used to say that she spent $10,000 or whatever. And some people believed that. So there's no how he will not transport from one place to another. He will not feed himself. He will not survive. Yeah. Where you work is where you survive. Or do we expect him to just come around and then spend all his money and get nothing? I mean, it shouldn't be like that, because those who don't want justice are spending more than those who claim they want justice. So if you truly know what you want, I mean, go for it. And when everybody supports, one person don't have to pay for everything. The little support that everybody put together, it goes a long way. It goes a long way. So on the areas of money, I don't think anybody should have any issue with Yomi on those, I mean, on those areas, because you've been seeing him active. No, it's not somebody in abeyance that is just quiet, sitting down. No, he's going for it. And you can virtually come to the conclusion that money is spent. And if money is spent by the things that is been doing to create awareness, people create awareness in so many different ways. How about those who go to newspapers and make publication? Okay, this newspaper, or they pay for it. It's not for free. So whatever you see him doing out there, bloggers will pick it up and they post it to get views. We just like we are in a system. We're in a system that we both benefit from each other. Like, for example, we eat the fishes. Okay, suddenly one day we die, the soil, we need to our body fertilize the soil, and we're in this circle. That's how it is. Whatever he's doing, calling them out, is an awareness. If we turn this case round, let's say it was the son of a rich man that was affected, or somebody who was very prominent. Do you think the police will be this slow? Do you think the rich man will have to go to the airport, do all this? No. With the way this country is made, you have to cry out. You have to shout.
Don't know if my voice, I mean, was loud. You have to shout to make things work in this country. And it's a very big shame. Right now, we should be embarrassed for the treatment, for our treatment. I mean, by some of these authorities or by our leaders. I think these are the things that we should be worried about, not worried about an individual who is trying to create awareness, right? Whatever that he does on his own behalf is part of awareness. That is what we call you follow up with your petition. You don't just submit a petition and come sit at home and wait for them to do something. All right. That is how our country is made. Unless who is not in Nigeria, who is not been in Nigeria for a long time. If you no talk, you no go chop. You get another talk, nine be our own work, nine we dey use feed picking where we born. No, that's street language. You get that's how this country has become. Poor people have to shout, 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 shout the loudest for their voices to be heard. Is there any law that says he can't go around, he can't go around to do those things that he did, go to the airport, go to, but there's no law, okay? And there wasn't any violence promoted in that regard or in that process. So I think people should check themselves very well. If there's any hate in your mind, please remove it. Okay, otherwise, you will shoot yourself on the leg. You will shoot yourself in a way you cannot proceed. You will not be able to run further. All right. And I also don't know Yomi Fabiyi's offense to African TV. To Karimo, I can understand. I can understand the pain. Karimo is pained for the right reason. Karimo can dislike Yomi Fabiyi's personality. I don't have issue with that because of how they dealt before in the past. I don't have issue with that. But for Karimo to extend her anger on Yomi, okay, to be underestimating the important things that Yomi has been doing ever since then, I think that is unacceptable. That makes her anti-justice. That makes things bad. That, I mean, we all have to follow through. We all have to follow through paths that are clear, that are undisputable. For example, the path that Yomi is on right now is that there exists a 3-second video. This video may be a video evidence of what killed Mohbad if investigated, and he's calling for the investigation of that extended video, of the extended 3-second video. Why should Karimo be having issue with they want to investigate the video? Why should Karimo be disregarding the video that, hey, throw it away? There's nothing in there. What is that? What do you mean by what is that? I mean, there's nothing in there. Are you the authority? Are you no longer looking for evidence? The sender of the video made it clear that it has to do with what killed Mohbad. And that alone will always drive Yomi to question the investigation of that video. In fact, Yomi can automatically believe that Adura was correct, that I have a witness. Yomi can say, I believe the guy wasn't lying. The guy was telling me the truth. According to him, he said, Wunmi pushed Mohbad. Okay? And that push caused him injury, which led to his death. So for me, I take that very serious. I'm speaking as Yomi right now, okay? That for me, I take that very serious, okay? And I'm going to get to the root of this because that was the conversation I had. I never knew this person from nowhere, from no part of the world. He saw my good work and he approached me. He decided to give me this evidence to support the process of justice. And right now, the evidence is out. Why are the authorities refusing to investigate it? So the Yomi, if Adura like get the best lawyer in the whole world, sue Yomi. Papariano, let me defend Yomi in court. Yomi is very easy to defend in any court of law. Bring any lawyer in the whole world.
Papariano.
With what Yomi have, it's very easy to defend.
Please leave. Forget about TV. Let us stay focused on Yomi and give him the support he needed to be able to push through.
But let Yomi talk less on TikTok and act more.
Oh, no. Let me address that aspect of talking. One, Yomi is also blogging. It's blogging at the same time. Okay, aside from the fact that there are some people who are multi-task, multiple tasks. You can't take that away from them. We are all built differently. As long as that doesn't affect what he's doing. What if there is no best blogger who can better put out that information the way he wants? We also, that is where the bloggers, I mean, need to also step up, right? You might have checked that, our people, you want control narrative like me now, I like to control the narrative. You may have that same mindset too that, ó ní nǹkan tí mo fẹ́ máa gbọ́ lórí ìta, nǹkan bá ní mo fẹ́ máa gbọ́, okay? And so as long as the other side are fighting, they are using information to fight against the public because they are trying to win the public, try to use different tricks to water down whatever the man has done. Okay. For example, they lied on him. They said that Yomi Fabiyi was shown the full video. All right. And people were already believing it. Because even me to some point, I was already believing it until he had to come by himself. Okay. And so even if Yomi is called upon 100 times, Yomi answer that 100 times, it makes him excellent or super excellent. If he has that energy. Is Yomi a threat to anybody coming out? No. It's whatever he says, is it affecting whatever he's doing? No. So please, nobody brought Yomi. Okay. Yomi is a foundation and can handle his thing. I think
My point is that you anytime Yomi need to debunk any lies against him, Yomi can come out, debunk it, talk about it, and let it be like that.
If he sticks on TikTok on this case, 24 hours every day is a plus to this case. As long as he minds the things he's saying, because it's a threat. People are shaking and shivering whenever they see him out there.
That is where I'm going.
And that must continue.
There's no way he will keep talking that he will not say what he's not supposed to say.
No, he can I think you should advise him to mind the things he says, and so that he doesn't put himself into trouble.
talk less. Maybe, Yeah, that is what I'm saying.
yes. Yeah, like even me myself, the same advice go to me, goes to you, go to everybody.
Okay,
but I mean, of not having that presence is needed.
Let me set an example to you. Yomi was live, I think 2 or 3 days ago, and he picked his phone, and he was, we don't even hear what they were saying on the background, and then he came on the air and said, "Oh, those are the surveillance people watching over him." We don't need to know that. We don't need it. Keep that to yourself. It's for your own safety. You don't need it. There are a lot of things we say that I for one, I won't say it, but you need to protect yourself.
You know, but the presence of Yomi right now, it will reduce.
Yeah, don't throw yourself.
There are so many lies coming from Bukky Jesse. Okay, I prefer a person of Yomi to be going live every day. Yomi is an intelligent man. He's displayed it and he speaks eloquently. Okay, if not the best, and he's an actor. Okay, please, we need more of this. Let's reduce those judgmentalism or whatsoever. And that's why I was calling on African TV. I don't know. I mean, personally, I would have loved to interview him. No, don't worry. Don't forget. Don't say forget. He needs people to engage him and make him understand it. You know, there's how one thing. I don't just forget people. I don't forget things. I'm going to engage you.
Going to continue to tell him to stop doing what he's doing.
The time is there now. It's part of the show. You engage everybody. You're not begging them. You engage them. Not you. It's me. I mean me, not you. I'm not saying you should leave your job, come engage him. Me, I can leave whatever I'm doing and engage him. Yes, because even if it's one or two, three people that he's dragging to himself to sit the way he's saying, you can drag those ones back by educating him himself, making him understand the things that he doesn't know by engaging him and let the whole world see. Because I'll be asking question, is African TV Nigerian's treasurer, Nigerian secretary? Is African TV Nigerian's rep?
I don't know. Okay. But I think it's just a critic. It's a critic, just like, I mean, anybody can be a critic. Any good concerning person can be a critic. You have to bring the point of your criticism. Bring it and let's see whether we can trash it and educate you on how things are supposed to be done. Very simple.
Nigeria auditor. He's a Nigeria auditor. As Africa TV is an auditor, Nigeria auditor.
Yes. So that is it. And I don't know. Is Haduke here? Haduke, are you here? I don't know who they enter these people mind. As in, Aduke, if you are here, come up, okay? So that maybe if we rub minds together, you will see things a little bit different. Because I don't know why Aduke is holding to the guys. Please be tapping the screen. It's like some different persons are live. I don't know why are others? It's like there's so many people live going live today. Are there many hosts doing live right now? I think there should be. Okay. I don't know where our people are. I believe there are some maybe doing what or something is going on, but fine, it's okay. It's cool.
It's plenty woto woto outside.
So You see?
There is plenty woto woto outside, left and right.
Really, even right now?
Yes, so left and right, left and right.
Oh my God, I cannot wait. I'm still building my radio station. See on a progress. Let me see, 1 minute.
This is Woto Woto FM, where we bring the hottest hits, hottest vibes every day. No dull moments, no slowing down. Tune in for the freshest jams, the juiciest gossip, and the best energy in town. We're live, we're loud, and we're ready to turn it up. Woto Woto FM, because it doesn't ever stop. Stay loud, stay fresh. Stay with Woto Woto FM.
Ó pọ̀ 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 pọ̀.
You understand me? You know, I'm building it slowly, slowly. Make it just end finish. I go, I show day. Make I know what show plenty. Ah, some people then go run, then go enter under bed as in one new one see life more. I go make sure say I get everybody time. Even on our way day box like this, if I no get anything to talk, I will come to you, juices, see you, analyze you, Kulu, K, one by one, but through Woto Woto FM. I go be. Eh? E go ragba.
Me, I go run comot because I won't want it.
Àwọn tó já lọ, wọ́n á já padà. There will be no peace for the wicked. Everywhere go dey hot. Now, you know how we fight? We fight with exposing each other's secret. Anybody will get my secret, expose me. That's how you chase these guys. You chase them into the under. You chase them back to underground or be under the wall, wherever they are coming from. How can you have all this so many destruction attached to your name and still be having mouth to speak? Well, these guys don't have shame. Huh? They don't have shame. You see how God peppered them. As in, I say JK International. Mi ò mọ̀. I was thinking it's a joke. Guys, 1 minute. Let me find it. I was thinking it was a joke. Mo mọ̀ pé wọ́n gbé ìdí obìnrin yìí náà síta. Guys, Jesus don see, you don check am? Or you check am?
But me, No, you know I don't watch those things.
Oh, tí rí di JK. Ah, so you never see JK nyash?
No, JK is so beautiful. That woman, she's very, very beautiful. But according to them, oh, but me, I've not seen that. I've not seen it. I heard it, but I've not seen it. I know the word.
No. Babija, fine, beautiful báwo. Ẹ tó tiẹ̀ tó kò tiẹ̀ tó one third of Aries.
I know She's beautiful, Paparano.
Tó one seventh.
She's beautiful.
A ní kò tó one third of Aries.
No.
I'm telling you, I go show the picture my day now. TikTok. Kò tó one third of Aries.
I went to her page and I saw her, but I didn't see the whole.
Ah, ṣó nídìí ni?
Ṣó ní Because you like yansh now, is everybody like yansh like that?
Ah, kí ló sọ? No, not just that one. Ẹ ṣọ́yún ẹ tóbi ni.
Oh yeah, she's very pretty. Paparano, go and check that woman.
Gbàgbé pretty jàre. Báwo lára ẹ ṣe rí?
Go and check that woman.
Ṣára ẹ ṣe kí n ṣó straight?
Ara ẹ straight, ojú ẹ fresh.
Ara ẹ wà curvy, ó wà curvy or straight.
Ó wà Curvy, ó shape. Ah ah, ọmọ tán. Ọmọ tán. She's so beautiful.
You see, these are people insulting me.
All of them. You see, today God has exposed them all. They all of them, you will always see them in that the music platform abusing me, insulting me because of no reason. Because of no reason. All right, King.
Jesus.
Yeah.
Papayano, 1 minute. Jesus. No, I beg, I take God beg you.
Yeah.
I came up because of you.
What happened?
Don't say Yansh is on. Yansh is life. I take God beg you. Yansh.
Níbo la tún já sí báyìí?
It's different people now.
Don't say Yansh. If you don't have Yansh, forget it.
No, that is what you like.
Forget it. Nothing can happen.
That is what you like.
No,
That doesn't apply to all men.
Níbo la tún já sí báyìí?
Every man.
That doesn't apply to all men.
Every man.
That doesn't apply to all men.
This is every man.
And there's no woman that doesn't have yansh.
In just the like people no get.
But there's no woman that doesn't have yansh.
You don't have you don't Forget it.
There's no woman.
I just want came to tell you that yansh is life. You get me?
There is no woman that doesn't have yansh. There's no woman.
Now, guys, hear her voice before you see the yansh.
No, they
Hear her voice saying that gbogbo ìdí mi, gbogbo everything tá a jọ ṣe, tá a jọ pín ni wọ́n ti ló ti lọ share lọ lórí burúkú yẹn ti lọ share fún àwọn ọ̀rẹ́ ẹ̀. It's like the guy, the hired guy, bí woman yẹn ṣe ń send ẹ̀ sí àwọn náà lọ ń send ẹ̀ sí àwọn ex ẹ̀. So when wọn ìgbà tó wọn àtàwọn ex ẹ̀ wá níjà, àwọn ex ẹ̀ wọ́n wá ń lo àwọn kan obìnrin yẹn against boy yẹn. Just imagine that kind of a thing.
Repeat it, Papa and me get it.
Like Mo say, me and you dey now. Okay, with the love, send note to each other. Me now, the stupid me, come go dey send and give my ex babes. So you see who would they run, how they run this, now they run that. So when me and those my ex can't get issues, they can't dey use everything wey they get, wey they know about me or where I don't send to them, expose them. They can't use them, they fight me. So from there, ìdí onídìí wa lọ jáde síta.
Oh, this
And when they now see that people have interest in it, ah, àwọn èèyàn wá ń pè wọ́n pé, "Ah, we need it, we need it." Àwọn oníwòtòwòtò, I need it, send ẹ̀ wá. Wọ́n bá yá àwọn méjì jẹ́. But the guy said stupid. Let me just play. Hear her voice. This is the woman herself speaking. I'll translate to English.
Gbogbo tí mo bá Kébì sọ nípa ọ̀rọ̀ ara mi.
And the guy name is Kebi. Even this particular one, he was even trying to speak to somebody that like is like a friend, right? Kò sọ̀rọ̀ láyé yìí. Somebody that was supposed to console him recorded him too, something like that.
Kò sí.
Imagine you take your problem to somebody, explain, "Ah, look at what they did to me. Ah, they did that," and the person recorded him, recorded her too. Oh, juicy.
Wicked people everywhere. It's wicked people everywhere. Wicked.
At the point, that one said, "Ah, oh, that one here juicy now." Just here, please. You see, they left my this woman. I don't want to call her stupid woman. This woman, she was one of my gifter before. She left my platform and they went to sit on this the music platform and I insulting Papariano. You see, àti Phoenix Olobo, Phoenix Oba, àti woman yẹn, if with one man that they call whatever, they will sit down there. Táwọn èèyàn bá ń sọ pé Papariano, kí ló ṣe fún àwọn people yẹn fi ń drag ẹ̀ báyìí?
Let's come back.
Ṣé o mọ̀ wọ́n rí ni? Ṣé mo bá dìbò?
Comot for road.
Ṣé mo bá yà?
Lórí burúkú ara ẹ, o ti kó rẹ sí wọn lọ́wọ́ tán, iwájú ò wá ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Ta ló máa wá deal pẹ̀lú mistake ẹ? Ta ló máa deal pẹ̀lú selfish interest ẹ? Deal with it. Nígbà tó ń rojọ́ gbogbo family tó ń àtìkọ́ tó ṣẹlẹ̀ àtìkọ́ tó ń ṣẹlẹ̀ tó ń ro sí fún wọn, ìyọkọ ẹ tó ń rojọ́ ìyọkọ ẹ, tó ń rojọ́ bàbá ọkọ ẹ, tó ń rojọ́ àbúrò ọkọ ẹ, tó ń rojọ́ ẹ̀gbọ́n ọkọ ẹ, gbogbo family pátá tó ń rojọ́ tì wọ́n, wọ́n á tún máa gbé ẹ sórí platform wọn, wọ́n á máa ní kó wá gbẹ́nu sí mic, ìwọ náà á ganu sí i. Ìjọ tí mo tún ń ṣọjọ́ bí, wọ́n tún gbé ẹ wá, wọ́n ṣe oríṣiríṣi, ó wà ń bẹ̀, wọ́n máa bú mi gbà mí, wàá wà ní comment section. Ó gbọ́ nǹkan tó ń sọ ni, ó gbọ́ nǹkan tó bí wọ́n ní tó bá bí ẹ dá, wọ́n ní wọn ò bí ẹ dá, kó sọ fún àwọn káwọn dákẹ́, wọ́n ní wọn ò bí ẹ dá. Ah, òjò ẹ̀sìn ẹ ṣú, òjò ẹ̀sìn ẹ ó ṣú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, òjò ẹ̀sìn ẹ ó ṣú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ó ṣetán tó fẹ́ rọ̀. Ìjọ tó bá rọ̀ báyìí, èmi màá bọ́ta, màá fojú ẹ wọn èèmọ̀, màá fojú ẹ wọn èèmọ̀, torí ẹni tó bá ti jẹ́ pé àfẹ́mi àfẹ́mi ètè mi nìkan náà ni, tó jẹ́ tara ẹ̀ nìkan ló mọ̀, kò mọ tẹni ẹlẹ́ni.
Gbogbo ẹni tó ń jà fún ẹ, gbogbo ẹni tó dúró tì ẹ́, tó dúró tì ẹ́ pé kójú má tì ẹ́, kí ló fi san fún wọn? Kí ló fi san fún wọn? Ó máa fi nǹkan kan san fún wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Wunmi said you should stay away. King White yìí náà ló wà lórí fóònù lọ́jọ́ kìíní àná tó lórí burúkú tẹ́mì yìí tó pè mí ní 2023, tó ní Wùnmí lòun ò fẹ́ kí n dá sọ̀rọ̀ mọ́. Mo ní Wùnmí ní mi òun ò fẹ́ kí n dá sọ̀rọ̀ mọ́. Mo ní Wùnmí ò ní, ó ní kí n má dá sọ, ó ní bó ṣe ní kòun sọ nìyẹn. Mo dẹ̀ òkè ẹ́, mo dẹ̀ tún wá fi yín lẹ̀, ẹ̀ tún wá ń bú mi. Ẹni má dá sọ̀rọ̀, ìdá sọ̀rọ̀, ẹ̀ tún wá ń bú mi. Ẹ máa bú mi títí tí kò máa sí nǹkan tẹ́ ẹ̀ fi mí wé, kò máa sára bú tẹ́ ẹ̀ rà fún mi, kò máa sí nǹkan tẹ́ ẹ̀ gbé jáde.